Ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba, á lọ́ba. Ṣé lọ́ba àwọn ọba. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó fi iṣẹ́ ìmọ́lẹ̀ hàn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lódùrú wúrà. Kí gbogbo yín júbà tẹ́ ń wojú rẹ̀. Kí gbogbo ìjọba rẹ̀ láyé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn ọ́. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin ọba ògo, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin atóbi jù lógo, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ọba àwọn ọba lógo, òun nìkan lọ́lọ́run. Ẹ̀yin ajagun ṣẹ́gun lógo, òun nìkan lọ́lọ́run. Yìn fún iṣẹ́ ìyanu rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ̀lú àwọn èrò mímọ́ lọ́nà. Ó ṣiṣẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lójúrú wúrà. Kí Gbogbo yín júbà ẹ wojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ ayé tí fi hàn. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Iṣẹ́ rẹ̀ yóò mọ yìn ọ́. Fi ìbùkún fún Olúwa ọkàn mi, bàbá rere. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Yìn ọba lọ́run lógo, òun nìkan lọ́lọ́run. Èmi gbé bàbá ga o, òun nìkan lọ́lọ́run. Jẹ́ ká jọ jùmọ̀ yìn bàbá lógo, òun nìkan lọ́lọ́run. Jẹ́ ká yìn fún ṣẹ̀yanu rẹ̀ tí ó fi hàn lójoojúmọ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa o, tó ń gbọ́ igbe ẹ̀bẹ̀ wa o. Àárọ̀, ọ̀sán, alẹ́ o, òun ló ṣe agbára wa o. Àánú rẹ̀ mà ní ó ń gbé wa ró o, kì í ṣe pé a pé o. Jẹ́ ká jọ jùmọ̀ gbé bàbá ga o. Èmi fọpẹ́ fún bàbá àgbà, ìwọ náà yìn bàbá lógo o. Jẹ́ ká gbé ga o, fóore ńlá tó ṣe fún wa. Ọkàn mi, yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tá dáríjì, tálábà máa yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa o, yìn ọba àìnípẹ̀kun. Ọkàn mi, yìn Olúwa lógo, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́tàwọ́sàn tá dáríjì, Ọlọ́run nìkan ló yẹ láti máa yìn o. Ọkàn mi, yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Ẹ ṣé níbi tẹ́ ti bẹ̀rẹ̀, bàbá rere, arúgbó ọjọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ èmi ni má ṣe bẹ̀rù o. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú mi lọ. Ìwọ tó mọ̀re bàbá, jẹ́ ká jọ jùmọ̀ gbé bàbá ga o. Oore ọ̀fẹ́ lámọ̀ ni, àánú ńlá ni èyí láti rí jẹ́ ọ̀kan nínú àwọn tí yóò tún yìn nínú ìyìn ẹ̀kan láàárín oṣù. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Èmi mọ rírì rẹ bàbá àgbà, ni mo ṣe mọ́pẹ́ mi wá. Èmi mọ rírì rẹ ẹ̀mí mímọ́ o, Ni mo ṣe dúpẹ́ o. Èmi mọ rírì rẹ Jésù Kristi, ni mo ṣe fìyìn fún ọ. Mo gbóhùn sókè, mo sọ wípé o, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù fún ibi tẹ́ mú mi lọ. Mo dúpẹ́, mo dúpẹ́, mo yìn ọ́ arúgbó ọjọ́. Èmi dúpẹ́, mo yìn ọ́ ọba àwọn ọba. Mo gbé ọ ga o, ìwọ tí gbogbo agbára ayé àtọ̀run bẹ níkàáwọ́ rẹ̀. Mo yìnyúbà rẹ, mo ké Hosanna sórúkọ rẹ o. Fún ibi tó ti mú mi bọ̀ wá. Gbogbo ògo, ìyìn, ọlá ni fún ọ. Fún ibi tí mo dé o. Hallelujah, ògo ni forúkọ rẹ. Èmi yìn ọ́, mo kan sáárá sí ọ o. Títí lèmi ó máa gbé ọ ga. Fún ibi tó mú mi lọ, bàbá rere, ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù fún ibi tẹ́ mú mi lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, bàbá rere. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Mo dúpẹ́ o Jésù fún ibi tẹ́ mú mi lọ. Ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin tún ní lọ́la o, bàbá àgbà, ẹ̀yin mọ̀ tún ní lọ́jọ́ gbogbo, ọba ayérayé ẹ̀rù, ọba àwọn ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi pátápátá. Ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin mà tún ní lọ́la o, ẹ̀yin tún ní lọ́jọ́ gbogbo. Èmi tó ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù, má ṣe fòyà, má ṣe mikàn. Ọpẹ́ ìyìn mi mọ̀rẹ́ fún gbogbo oore tẹ́ ṣe láyé mi lójoojúmọ́. Ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o, ẹ̀yin tún ní lọ́la o, ẹ̀yin mọ̀ tún ní lọ́jọ́ gbogbo. Bàbá rere, ẹ̀rù jẹjẹ, ọba tó gbé inú ìyìn ṣògo, ìwọ la fẹ́ rí láàrin wa o. Sọ̀kalẹ̀ tí gbogbo agbára rẹ darapọ̀ mọ́ wa, wá gbọ́ pé gbàyìn ẹnì kọ̀ọ̀kan wa lọ́jọ́ òní o. Ni mo ṣe gbóhùn sókè wípé ìwọ la fẹ́ rí o, bàbá rere. Ìwọ la fẹ́ rí o. Farahàn wá o. Farahàn wá o. Fi wá ṣe lérò ẹnì kọ̀ọ̀kan wa pátápátá. Máa gbénú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Farahàn wá o, ọba ayérayé. Farahàn wá o, Olúwa àwọn olúwa. Ìwọ la fẹ́ rí ọ nínú yìn ẹ̀kan láàrin oṣù o.
Ìwọ la fẹ́ rí ọ nínú yìí ọjọ́ 15 oṣù kẹjọ tí ìta wà nínú rẹ̀ yìí o. Farahàn wá o, bàbá rere. Farahàn wá o. Fi wá ṣẹlẹ̀ o, àtàwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Máa gbénú ẹnìkọ̀ọ̀kan wá, bàbá rere. Farahàn wá o. Farahàn wá o. Arúgbó ọjọ́. Ìwọ la fẹ́ rí ọ o, ọba àfìyìnjà àfìyìn gbogbo pátápátá. Ìwọ la fẹ́ rí ọ, a kò fẹ́ rí ènìyàn kankan. A fẹ́ gbọ́ ohùn rẹ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ ni. Farahàn wá o nínú ìyìn ọpẹ́ àti ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ àti àdúrà tẹ̀bẹ̀ wa o. Farahàn wá o. Fi wá ṣe lẹ́rọ̀ o, gbogbo wa pátápátá ẹnì kọ̀ọ̀kan wa. Máa gbénú àwa. Bàbá rere, farahàn wá o. Farahàn wá o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo bàbá fún òtítóbi rẹ nínú ayé mi, fún agbára rẹ nínú ayé mi. Ìdajì oṣù tún ní 15 oṣù, agbára rẹ ni, àánú rẹ ni, oore ọ̀fẹ́ rẹ ni, kì í ṣe mímọ̀ ṣe àtọ̀gbà tí mo ní bàbá gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe ẹ̀mí mímọ́, àjùlọ gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo mọ rírì rẹ nínú ayé, mo sọ pé gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi. Èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, èyí fún dídára sí mi nígbà gbogbo, èyí fún dídára sí mi lóòrèkóòrè. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Èyí ní 15 oṣù, èyí tó dá oṣù sí méje, agbára rẹ ni, àánú rẹ ni, oore ọ̀fẹ́ rẹ, títóbi rẹ ni. Àìláti lè rí ìdajì oṣù ní ọ̀tá bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Pàápàá jùlọ àìláti tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè yìn ọ́, láti lè gborúkọ rẹ ga, láti lè fọpẹ́ àti gbogbo, láti lè fẹ̀mí ìmoore hàn sí ìwọ Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ní gbogbo ọ̀nà ọmọ ṣe, àì ní gbogbo ọ̀nà ọmọ ṣe, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo fún ìjọba rẹ, agbára rẹ, àṣẹ àti ìdẹ́gbẹ̀rẹ́ tó tún sọ̀kalẹ̀. Èyí tí mo fara rẹ hàn nínú ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ jẹ́ àgbẹ̀ nínú ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ ṣètò ẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé rere nípasẹ̀ ìyìn àtọpẹ́ wa. Bàbá, ògo ní forúkọ rẹ, o ṣé Ọlọ́run ìyanu, o ṣé Ọlọ́run ọ̀fẹ́, o ṣé ológo jùlọ ní gbogbo ọ̀nà tí mo gbórúkọ rẹ ga, àti títí lè bí ọmọ rẹ tí mo fògo forúkọ rẹ, o ṣé ayérayé mímọ́ gbọ́ pàṣẹ yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì, orí 154, ẹsẹ̀ 5 dé 10 rẹ̀. Orin Dáfídì, orí 146, ẹsẹ̀ 5 dé 10 rẹ̀. Ìbùkún ni fún ẹni tí ó ní Ọlọ́run Jákọ́bù fún ìrànlọ́wọ́ rẹ̀, ìrètí ẹni tí ń bẹ lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ̀. Ẹni tí ó dá ọ̀run òun ayé, òkun àti ohun tí ó wà nínú wọn. Ẹni tí ó pa òtítọ́ mọ́ títí ayé. Ẹni tí ó ṣe ìdájọ́ fún ẹni ìnilára. Ẹni tí ó fi oúnjẹ fún ẹni tí ebi ń pa. Olúwa tú àwọn ará túbú sílẹ̀. Olúwa ṣí ojú àwọn afọ́jú. Olúwa gbé àwọn tí a tẹ̀ lórí ba dìde. Olúwa fẹ́ àwọn olódodo. Olúwa pa àwọn àlejò mọ́. Ó tu àwọn aláìní baba àti opó lára. Ṣùgbọ́n ọ̀nà àwọn èèyàn búburú ni yóò dàrú. Olúwa yóò jọba láéláé, àní Ọlọ́run rẹ, ìwọ Síónì, láti ìrandíran Gbogbo, ẹ fi ìyìn fún Olúwa. Orí ọ̀rọ̀ wa fún ìyìn ẹ̀kan láàrin oṣù. Ìwọ ni Ọlọ́run tí ó gbà mí lọ́wọ́ ènìyàn àti agbára tó ń sọ wípé kí n má tayọ nínú ògo tàbí láti inú ògo kí n di ẹni ilẹ̀. Ìyìn àti ọpẹ́ mi mọ̀re fún ọ. Ìwọ ni Ọlọ́run tí ó gbà mí lọ́wọ́ gbogbo ènìyàn, èyí yòówù kó wù kó jẹ́, àti agbára èyí yòówù kó wù kó jẹ́, níbi yòówù kó wù kí wọ́n lè wà lọ́nà jíjà àbí nítòsí mi, tó ń sọ wípé kí ni kí èmi kí n má sì jẹ́ ẹni tó dìde, ẹni tó tayọ nínú ògo, tàbí kí n jẹ́ ẹni tó ṣe kí ni o, tó ti inú ògo di ẹni ìlẹ́lẹ̀. Ọlọ́run, ọpẹ́ àti ìyìn mi mọ̀re. Ìwọ náà lónìí, ìjẹ́ ọmọ pé Ọlọ́run lẹni tó ń gbà ọ́, ló kó ọ yọ, ló dá ọ láre, ló fọ́ ní ìṣẹ́gun, ló ṣe ọ̀nà rẹ ní rere níwájú gbogbo àwọn tí wọ́n ṣe kéde, tí wọ́n kóra wọn jọ níbi nítorí rẹ̀. Tàbí ọmọ yìí pé kí ni àwọn kan wà tí wọ́n kóra wọn jọ níbi nítorí rẹ̀. Ìyẹn ni pé kí ni wíwà láàyè rẹ lónìí, ọba tí náfààní àti lè wà láàyè tàbí kó wà láàyè bí ẹni tí kò sí ní ayé. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ agbára àti okun àti olùgbèjà fún ọ, Ọlọ́run jẹ́ agbára àti okun àti olùgbèjà fún èmi, ó ń jẹ́ kí a lè wà láàyè àti ní àyè rere pẹ̀lú àlàáfíà tó pé. O lówó lọ́wọ́, o lówó lọ́wọ́, o yó, o yó, gbọ́ mi, níwọ̀n ìgbà tó sì wà láàyè, tó sì wà láàyè rere. Agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, Ọlọ́run lọ́ba tó dá ọ sí. Ipò yòówù kó wù kó lè wà, ohun yòówù kó wù kó lè mọ̀ là kọjá, ohun kan tó yẹ kó yọ ni wípé kí ni gbogbo ògo àti ìyìn ti Ọlọ́run ni. So ó yẹ láti kí bàbá yẹn, láti yìn bàbá yẹn pé ó ṣe kí ni o, ó ṣe. Nítorí pé òun ló ń gbà ọ́, òun ló ń gbà mí, òun ló ń gbẹ nìkọ̀ọ̀kan wa, tó sì ṣe nìkọ̀ọ̀kan wa ní ògo èyí tí ó tayọ, tó fẹ́ nìkọ̀ọ̀kan wa ní ìṣẹ́gun lórí gbogbo àwọn tí wọ́n sọ pé kí ni kò sí ọ̀nà àbáyọ. Gbọ́, ó ní ìbùkún ni fún ẹni tí ó ní Ọlọ́run Jákọ́bù fún ìrànlọ́wọ́ rẹ̀, ìrètí ẹni tí ó ń bẹ lọ́dọ̀ Olúwa Ọlọ́run rẹ̀. Gbogbo ọ̀nà ìbùkún ni fún ọ, gbogbo ọ̀nà ìbùkún ni fún mi, nítorí pé kí ni mo fi ìgbẹ́kẹ̀lé mi sínú Ọlọ́run, ìwọ náà fi ìgbẹ́kẹ̀lé sínú Ọlọ́run, àní ìrètí àti ìgbàlà rẹ àti ìfojúsùn rẹ Ọlọ́run ni. Ìdí nìyí tó fi jẹ́ pé kí ni kò sí bí ìkórajọpọ̀ àwọn ẹni bí àwọn ẹni kà, àwọn ẹni ẹ̀gàn sì lè pọ̀ tó, àwọn ènìyàn sì lè pọ̀ tó, asán àti òfò yóò mọ̀ sí kí ni ni wọ́n mọ̀ mú nígbà gbogbo. Ẹnì kọ̀ọ̀kan wa á mọ̀ tayọ, á sì mọ̀ borí wọn. Èyí tó jẹ́ pé o gbọ́dọ̀ mọ yọ̀, o gbọ́dọ̀ mọ dúpẹ́, torí o gbọ́dọ̀ dúpẹ́, o gbọ́dọ̀ yọ̀ lógo dáradára, nítorí pé òun ló fi oore ọ̀fẹ́ àti àánú. Kì í ṣe pé mo pé, kì í ṣe pé o pé, kì í ṣe pé ẹnìkan nínú wa pé àbí ayẹ, àánú àti oore ọ̀fẹ́ ló fi gbà wá, tó fi sọ adé tó ṣe kí ni o, tó ń wojú rẹ̀, tó sì dá lábùkún fún, tó gbẹ́kẹ̀lé, tó sì dá lábùkún fún. O lè máa sọ pé ìbùkún náà dà, ìwọ tó rí ná, ìwọ tó rí jẹ, tó rí mu, àlàáfíà tó ní kọ́, ìwọ tó lálàáfíà, àní àǹfààní tó láti lè máa tọ́jú ara rẹ, ara àbùkún náà ni. Onírúurú ọ̀nà lọ́lọ́run gbà bùkún wa. So ohun tó lè mọ̀ là kọjá kò sọ pé kò mọ̀ jẹ́ alábùkún fún, ọ jẹ́ alábùkún fún. Tó bá ronú ṣe, tó bá kíyèsí ayé rẹ, ó rí wípé kí ni ìbùkún Ọlọ́run nínú ayé rẹ kò lóǹkà, nítorí pé o fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, o sì gbára lé. Òun ni Ọlọ́run tó dá ọ̀run, òkun àti ohun gbogbo tó wà nínú wọn. Ó jẹ́ ẹni tí ó pa òtítọ́ mọ́ títí ayé ni. Yẹn pé ìlérí àti májẹ̀mú fún ayé rẹ, ìlérí àti májẹ̀mú fún ayé mi, ó ṣe kí ni? Ó wà síbẹ̀, kò yí padà. Gbọ́, Ọlọ́run kì í pẹ́, kì í létí, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ó ṣe ohun gbogbo pẹ̀lú àkókò rẹ̀ ni.
Tẹ̀síwájú nínú ìfẹ́ àti gbígbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere àti gbígbé ìgbé ayé tó kún fún ìbẹ̀rù rẹ̀. Ìyẹn pé mọ̀ ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀. Ó rí wípé kíni, nígbà tí ìṣẹ́jú àti sẹ́kọ̀dì yẹn bá pé, tó bá ṣe gbọ̀n, ọkàn rí wípé kíni, ohun tí wọ́n wò wípé kò sí ọ̀nà àbáyọ ni, àwọn tó sọ pé kìkì ọkàn dára láàmú lásán ni, ó rí pé ọ̀ dára láàmú lásán. Ó rí pé lóòótọ́ àti lódodo ìgbẹ́kẹ̀lé àti ìrètí rẹ̀ ní Ọlọ́run ó ní èrè púpọ̀, nítorí pé kíni, Ọlọ́run tí ó lótìtọ́ àti òdodo sí ọ̀rọ̀ rẹ̀, ó sì pa gbogbo tí ń ṣe òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ̀ mọ́ láyé. Ẹni tó ṣe ìdájọ́ fún ẹni tí a ní lára, èmi àti ẹ lẹni tí a ní lára, ṣùgbọ́n ó ṣèdájọ́ láti ṣe kíni, láti dá ọ láre, láti dá mi láre, láti bọ́ lọ gbogbo tí ń ṣe ìnira ìtí àwọn ènìyàn níbi sọ pé àwọn fẹ́ mọ ní ẹnì kọ̀ọ̀kan wa lára. Àwọn tó sọ pé kò sí bá ṣe fẹ́ ṣe, òní dìde, ìní dìde, ìní mọ̀ fọ́ nínú ògo ọ, ẹni tó ti wà nínú ògo àwọn ọjà wálẹ̀, òun lẹ́ni tó ṣe kíni, tó dé ẹnì kọ̀ọ̀kan wa láre láti lè bọ́ lọ́wọ́ gbogbo ìnira èyí tí wọ́n fi ní ẹnì kọ̀ọ̀kan wa lára, láti mọ̀ lè dìde àbí láti lè já wálẹ̀ láti inú ògo wá sílẹ̀ lẹ́yìn. Ẹni tí ó fi oúnjẹ fún ẹni tí ebi pa, oúnjẹ tó ń jẹ, omi tó ń mu, tí Ọlọ́run ọba ṣe kíni, tí ó bá pèsè fún ọ, gbọ́ ọ̀rọ̀ pé olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ kọ́, ọ̀rọ̀ pé mo níyàn tí ó lè fún mi lóúnjẹ kọ́, oúnjẹ yẹn ò lè rí jẹ. Ìtọ́ túmọ̀ sí pé agbára kan lèèyàn ní tíyàn fi lè jẹun, tíyàn fi lè mu. Àwọn kan bẹ wọ́n lówó lọ́jọ́ lọ, ṣùgbọ́n wọn ò lè jẹun, wọn ò lè mu. Wọ́n fóúnjẹ rọ̀ wọ́n, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò rí jẹ. So ìtọ́ túmọ̀ sí wípé kíni, tó bá fi oúnjẹ fún ọ, tó ń bá lè jẹ, ó kéré ni, ó tó ni, ọ̀ ń jẹ yóò ni, ọ̀ jẹ yóò ni, ó yẹ láti kí bàbá yẹn, nítorí pé òun ló pèsè. Tí ó bá pèsè pàápàá fún ọ, kí ni tó fẹ́ sọ? Kò tán síbẹ̀ o. Olúwa tú àwọn ará túbú sílẹ̀, èmi àti ẹ, òun ló tú wa sílẹ̀. Òun ló já ìdè ayé mi, òun ló já ìdè ayé rẹ, òun ló yọ èmi àti ẹ kúrò nínú ọ̀fìn ayé. Gbogbo ìmọ̀ ète bí òun ni òjò kọjọ lórí ayé mi, òun ni òjò kọjọ lórí ayé rẹ. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn ẹni bí àwọn búburú, àwọn kàní ègún, èpè, májẹ̀mú gbogbo ni wọn ò bá ti lù wá pa pátápátá. Àbàtí ní àǹfààní àti lè ṣe kíni lẹ́nu ọ̀rọ̀ kankan pàápàá. Ṣùgbọ́n lónìí tí èmi àti ẹ ta bá ní àǹfààní àti lè sọ̀rọ̀, ta bá ní àǹfààní àti lè fakọyọ pẹ̀lú bí a ṣe kíni tá wà tá a ní kankan, ta bá ní àǹfààní àti jẹni tó dùn wò pẹ̀lú bí a ṣe wà tá a rówó ra ìpara kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbọ́ mi, Ọlọ́run ló tú èmi àti ẹ sílẹ̀ kú lọ gbogbo tí ṣe ìdè, ló gbà kó gbogbo tí ṣe àhámọ́. Ọlọ́run ló fọ́ gbogbo tí ń ṣe ẹ̀wọ̀n àti àjàgà gbogbo, ló fọ́ tútù, ló fọ́ wẹ́wẹ́ fún mi, fún ọ, fẹ́ni kọ̀ọ̀kan wa. So fún ìdí èyí, ọ̀tọ̀ ó yẹ láti kí bàbá yẹn àti láti yin bàbá yẹn. Olúwa ṣí ojú àwọn afọ́jú, Olúwa gbé àwọn tí a tẹ̀ lórí ba dìde, Olúwa fẹ́ àwọn olódodo. Ó ṣí ojú àwọn afọ́jú, ó gbé àwọn tí a tẹ̀ lórí ba dìde, Olúwa fẹ́ àwọn olódodo. Jẹ́ olótìtọ́ àti olódodo, ó sì rí pé ojoojúmọ́ yóò túbọ̀ mọ sí ọ lójú láti lè mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, láti lè mọ ríran rí ọjọ́ ọ̀la rẹ. Ojú tó sí èmi àti ẹ ló jẹ́ kí èmi àti ẹ ká lè mọ̀ wípé kéde ìkan báyìí ló yẹ kí n ṣe, ìkan báyìí ló yẹ kí n dà, ọjọ́ iwájú mi bó ti yẹ kó rí ni, ètò báyìí ni mo gbọ́dọ̀ ní, àbí ìran báyìí ni mo gbọ́dọ̀ ní fún ọjọ́ iwájú mi. Mo sì gbọ́dọ̀ mọ lépa bó ni ìran mi ó ṣe kí ni o, yóò sì wá sí ìmúṣẹ. Tí ó bá sí ọ lójú ni, gbọ́ mi, ọba tí mọ̀, ọba tí ní ìran kankan, ọba tí mọ̀ pé ìran kan bẹ tó yẹ kó mójútó, ọba tí ní àǹfààní, ọba tí mọ̀ sọ pé kí ni wọ́n fẹ́ mọ lépa láti mú ìran rẹ̀ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, òrì kọ̀bà tí ṣàǹfààní fún ọ láti mọ̀ sọ wípé kí ni èmi náà fẹ́ ṣe kí ni o, mo fẹ́ jẹ́ ènìyàn. Ṣùgbọ́n torí pé ó ṣí ọ lójú, kò wá sí pé ó ṣí ọ lójú nìkan, ó tún gbé èmi àti ẹ lórí sókè. Gbígbé tó gbé èmi àti ẹ lórí sókè ló jẹ́ ká lè mọ̀ ṣe kíni, ká lè ní àǹfààní àti mọ̀ sọ pé nǹkan báyìí mo kọ̀ láyé mi, nǹkan báyìí ìfẹ́ láyé mi, ìwọ ìjọba báyìí, ẹ̀yà gbiná dànù, ìwọ ẹni báyìí kúrò lójú ọ̀nà mi, nítorí pé kíni, a ti sọ nípa tèmi pé orí lèmi ọmọ jẹ́, èmi kì yóò jẹ́, a ti sọ nípa tèmi pé ire àtayọ̀ ọmọ tọ̀ mí lẹ́yìn, nítorí pé ó gbé mi àti ẹ lórí sókè ni. Lèmi àti ẹ fi lẹ́nu ọ̀rọ̀. Kò tán síbẹ̀, ó fẹ́ olódodo, jẹ́ olótìtọ́ àti olódodo. Ó sì rí pé Ọlọ́run yóò túbọ̀ mọ́ fi tóbi àtàgbára hàn nígbà gbogbo. So ọ̀tọ̀ ó yẹ láti mọ ìyìn Ọlọ́run yẹn ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà. Amen. Ní gbogbo ọ̀nà ló ti tọ́, ló ti yẹ láti mọ kí bàbá yẹn wípé ó ṣe fún dídára rẹ̀ àti tóbi rẹ̀ nínú ayé mi, fún dídára rẹ̀ àti tóbi rẹ̀ nínú ayé rẹ̀. Mọ rírì oore rẹ̀, a lè kà tán, tá bá ní ká mọ̀ ká, ilẹ̀ á kún, àyè ò tún ní gbà pàápàá.
Olúwa pa àwọn àlejò mọ́, ó tú àwọn aláìní baba àti opó lára, ṣùgbọ́n ọ̀nà àwọn èèyàn búburú ni yóò dàrú. Olúwa pa àwọn àlejò mọ́. Tá a máa sọ nípa àlejò, ta ni èsì àlejò? Gbogbo ènìyàn àlejò. Sọ́ọ̀mù àwọn ibi tó ti lọ jẹ́ pé kí ni ọ̀mọ ẹnì kankan bẹ́ẹ̀, ọmọ bò ní àjò bẹ̀ ṣà, ṣùgbọ́n tọ́lọ̀ ṣe kí ni tọ́pa ọmọ. Gbogbo àwọn ìrìn àjò tó rìn, àlejò lórí gbogbo àwọn ìrìn àjò yẹn. Ilẹ̀ ọ̀dọ̀ tó mọ́ lónìí, sọ́ọ̀mọ kókó ìrìn gbogbo tí bẹ nínú ọjọ́ tòní. Sọ́ọ̀mọ àwọn ewu ló wà nínú rẹ̀, àlejò ni ọ́, àlejò ni mí. Ṣùgbọ́n Ọlọ́run ló pa mí mọ́, Ọlọ́run ló ń pa ọ́ mọ́. Nígbà tá à ń sùn, àlejò la jẹ́, nítorí pé kí ni àmọ́ gbogbo tí ń kọjá lọ, àkànmọ́pá sùn ni. Lójú oorun yẹn, Ọlọ́run lọ́ba tó ń jà fún ẹnì kọ̀ọ̀kan wa. So àlejò ó ń pa wá mọ́ gẹ́gẹ́ bí àlejò. Bẹ́ẹ̀ ni àwọn aláìní baba àti opó, òun ló ń tó tù wọ́n lára. So òun ló ń tù èmi àti ẹ lára, tá a fi ṣe kí ni, tára wa fi mókun lójoojúmọ́, táyé wa fi kún lójoojúmọ́, tọkàn wa sì fi balẹ̀ nígbà gbogbo. Wàá wo ohun tó wá tún ṣe, ọ̀ ń sọ gbogbo àwọn ẹni bí búburú ní dàlá lágbára ní gbogbo ọ̀nà nípa kíni, nípa dídán ọ̀nà wọn rú. Gbogbo ìgbà ni wọ́n ń wádìí ayé rẹ, gbogbo ìgbà ni wọ́n ń wádìí ayé mi, ṣùgbọ́n wọn ò fìgbà kan rídìí ayé mi. Wọ́n wá ń bi àwọn ènìyàn sọ, kí ló dé tó fi jẹ́ pé kíni a lè rí, a rí fi, a rí láti fìdí, láti fẹ̀yìn rẹ̀ lélẹ̀, láti lè fìdí rẹ̀ janlẹ̀. Wọn ò lè rí ìfìdí, wọn ò lè rí ìdí rẹ̀ fi janlẹ̀, wọn ò lè rí ẹ̀yìn rẹ̀ fi janlẹ̀, wọn ò lè rí ìdí mi fi janlẹ̀, wọn ò lè rí ẹ̀yìn mi fi janlẹ̀, nítorí pé kíni Ọlọ́run lọ́ba tó ń jẹ́ agbára àti okun fèmí àti ẹ, Ọlọ́run lọ́ba tó ń jẹ́ ààbò fèmí àti ẹ. So kò sí bó ṣe fẹ́ ṣe gbogbo ìlàkàkà wọn lójoojúmọ́, wàhálà àti ìdààmú asán lásán ni yóò mọ̀ já sí. Sórí pé kíni ó yẹ láti yin bàbá yẹn, nítorí pé kíni òun lẹni tó ṣe kíni o, tó ṣe ìdájọ́ fún ìwọ àti èmi láti ṣe pé kí ìnira kó mọ̀ sí jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Nítorí pé kíni òun lẹni tó ń pèsè jíjẹ àti mímu fún èmi àti ẹ. Nítorí pé kíni òun ló mú kí ìdè àti ẹ̀wọ̀n ẹnì kọ̀ọ̀kan wa kọjá dànù. Òun ló ṣe kíni, ló sọ gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn ẹni ìkà ni, ó sọ wọn dára lágbára lórí ayé wa. Gbogbo àwọn tó sọ pé kíni kò tọ́, kò yẹ fún mi láti dìde, láti mọ ta, láti mọ fọ̀ ní ògo. Gbogbo àwọn tó sọ wípé àtàgbà tó sọ wípé kíni àyè tèmi láti sínú ògo jẹni lẹ́lẹ́ pátápátá, òun ló sọ gbogbo agbára wọn dasán. Gbogbo ìlépa wọn, òun ló sọ di òfo. Bẹ́ẹ̀ ni lórí ayé tìṣẹ́ náà. So ó tọ́ láti yin bàbá yẹn, láti gbé bàbá yẹn ga. Olúwa yóò jọba láéláé, àní Ọlọ́run rẹ, ìwọ Síónì, láti ìrandíran gbogbo. Ẹ fi ìyìn fún Olúwa. Olúwa jọba, ó sì tún jọba, yóò sì tún mọ́ jọba lọ. Ṣáájú ká tó dá ayé àti ọ̀run, àti nígbà tá tún dá ayé, tí ayé àtọ̀run tún kọjá lọ, Ọlọ́run sì kíni, ó sì tún jọba lọ. So fún ìdí èyí, ó yẹ láti kí bàbá yẹn, ó yẹ láti fọpẹ́ fún un. Gbọ́ tó wí, ẹ fi ìyìn fún Olúwa. Jẹ́ ká jọ fi ìyìn fún Olúwa. Jẹ́ ká jọ gbé bàbá yẹn ga. Jẹ́ ká jọ kọrin ògo sí bàbá yẹn. Ọba tó dá mi láre, ọba tó dá ọ láre, ọba tó ṣe tèmi ní àṣepé, ọba tó ṣe tèmi ní àṣepé. Òní ní 15 oṣù. Agbára rẹ, agbára mi, agbára ẹnikẹ́ni nínú wa kọ́ la fi rí 15 oṣù yẹn. Agbára rẹ, agbára mi kọ́, ọgbọ́n àti màtí ẹnìkan wa kọ́ la fi ṣe rere nínú àwọn ọjọ́ kọ̀ọ̀kan yẹn. Sórí èyí tó tún kù, tó tún èyí tó fi parí ni, òun náà tún ní alágbára tó tún ṣe tiwa ní àṣepé. Ìgbà gbogbo là ń gbóhùn sókè sí, ó ń gbọ́ tiwa, ó sì dá wa láre. Àwọn ẹ̀kọ́ onírúurú tó fi kọ́ wa ní onírúurú ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àánú ni, oore ọ̀fẹ́ ni. Kì í ṣe pé bóyá sàn ju àwọn kan lọ. Àwọn kan fẹ́ gbọ́, wọn ò rí gbọ́. Àwọn kan fẹ́ yìn, wọn ò lè yìn. Àwọn kan fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, wọn ò lè dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kò sí ẹnìkan nínú èmi àti ẹ tó sàn ju àwọn tí wọ́n ti kú lọ. Àbí àwọn tí wọ́n ṣe kíni, tí wọn ò mọ̀ bí àwọn ó yè, bí àwọn ó kú, tí wọn tiẹ̀ ní òye pé kíni tí ń ṣẹlẹ̀ mọ́, tí wọn ò sí ní ayé mọ́. Tẹ́ pé àwọn sì ń bẹ, àwọn yẹn ń bẹ tí wọ́n gbé ń gbàdúrà fún wọn wípé kíni, Ọlọ́run dá padà, dẹ́mi rẹ̀ padà, dẹ́mi rẹ̀ padà, á sàn ju wọn lọ. So ó tọ́ láti yin bàbá yẹn. Tó bá lọ sí orí tẹ́, ó rí àwọn tí wọ́n bí lóòjọ́ tí wọ́n kú lóòjọ́. Yẹn pé kíni, ó rí àwọn tí wọn ò tó nǹkan, tí wọn ò tí lọ́jọ́ orí kankan tó débi pé a sọ pé wọ́n tó ọ lọ́jọ́ orí. Ó sì rí àwọn tó ń tún ju ọ lọ, ó sì rí àwọn tó ń tún ní ọjọ́ orí bí rẹ tí wọ́n ṣe kíni, tí wọ́n ti gbé gbìn. So tí èmi àti ẹ bá wà láyé, àánú ni, oore ọ̀fẹ́ ni, kì í ṣe fún nǹkan méjì láti mọ iye ni. Ọgbọ́n tó wí ni, èmi kì yóò kú ikú kankan Bí kò ṣe yíyè, kébì lè máa ròyìn iṣẹ́ títóbi agbára Ọlọ́run yẹn, pé kébì lè máa gbé Olúwa ga, kébì lè máa fọpá tìyìn fún un. Jẹ́ ká lọ láti lọ yin bàbá yẹn. Bá sì ti jọ yin bàbá yẹn, bá sì ń gbórúkọ bàbá yẹn ga, bá sì ń fọpá tìyìn fún bàbá yẹn, Ọlọ́run ọ̀run nínú àánú àtàgbára rẹ̀, ó tún já ìdè wa sí ní ọ̀tún níbi gbogbo tó kù sí. Ó sì gbé ìrànlọ́wọ́ tó ta ìgbọba ìrànlọ́wọ́, ó gbé ìdìde fẹ́ni kọ̀ọ̀kan wa láti mọ ta, láti mọ gbé, láti mọ fọ̀ ní ògo. Kò tún sí agbára kan, kò tún sí ènìyàn kan, àyè tó tún ṣe kíni o, tó tún lè ní pàtàgbára mọ́ láti lè jẹ́ èmi àti ẹ wálẹ̀, láti inú ògo wá sílẹ̀ lẹ̀ ọ́, láti lè dí èmi àti ẹ lọ́wọ́, láti lè tayọ, láti mọ ga, láti mọ fọ̀ nínú ògo ní ọ̀tún lójoojúmọ́. Ní gbogbo ọ̀nà lábẹ́ kó bó ti wù kó rí, a mọ̀ pọ̀ ní ìbùkún Ọlọ́run, a sì mọ̀ ga, a sì mọ̀ tayọ sí i. Nígbà tá à ń yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ìgbàgbọ́ kan, pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, láti inú ọkàn wa wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Ayérayé bàbá àgbà arúgbó ọjọ́ ọba àkìkì tán àyìnyín tán ní ọ́ o. Ọlọ́run mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Ọba alátìlẹ́yìn òtítọ́ tó fi gbogbo ìgbà ojoojúmọ́ tì mí lẹ́yìn, ó ṣé o. Ọlọ́run mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Ìwọ tó jẹ́ ìdè ayé mi pátápátá o, tó fún mi lómìnira tí ó ga jùlọ o. Ọlọ́run mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Èyí tó ṣe láyé mi mọ̀ ló mú mi wá dúpẹ́ yìí o. Ọlọ́run mi, mo mọpẹ́ tó ga bọ̀. Ọlọ́run mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Èyí tó ti ṣe láyé mi mọ̀ ló mú mi wá dúpẹ́. Ayérayé bàbá o, èmi mọpẹ́ tó ga bọ̀. Àfinimọ̀nà mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Ìwọ tó sọ gbogbo agbára ìkà dòkú fún mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Ìwọ tó gbà mí lọ́wọ́ aninilára ayé mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Ìwọ tó ń gbé ìrànlọ́wọ́ tó ga dìde fún mi lójoojúmọ́, èmi mọpẹ́ tó ga bọ̀. Ìwọ tí kò dá mi dá ohun kankan lémi nìkan láti máa yanjú ara mi o, mo mọpẹ́ tó ga bọ̀. Ìwọ tó yinra rẹ lógo nígbà gbogbo nínú ayé mi, nínú ohun gbogbo, bàbá rere, mo mọpẹ́ tó ga bọ̀. Olúwa wa, èyí tó ti ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́. Ọlọ́run mi, mo mọpẹ́ tó ga bọ̀. Ọlọ́run mi, mo mọpẹ́ tó ga bọ̀. Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́. Mo wo wájú, mo wo ẹ̀yìn, mo rí pé ọpẹ́ ló yẹ ọ́ bàbá rere. Mo wọ̀tún, mo wòsì mi, ìyìn ògo ló tọ́ sí ọ, atóbi jùlọ o. Ní orí gbogbo ìrìn àjò mi, Ọlọ́run, ọpẹ́ mi mọ̀rí bàbá àgbà. Lórí àlàáfíà mi, ìyìn ògo mi mọ̀rí Ọlọ́run àánú o. Lórí ìwọlé ìjáde mi, bàbá, èmi yìn ọ́ lógo o. Lórí jíjẹ mímu orin ògo ìyìn ọpẹ́ mi mọ̀ rẹ o. Ayérayé bàbá o, Ọlọ́run ògo, èmi gbé ọ ga, ó ṣé o. Oore tó ṣe láyé mi lójoojúmọ́ ni mo ṣe yìn ọ́ lógo. Bàbá rere o, Ọlọ́run mi, mo mọpẹ́ tó ga bọ̀. Ọlọ́run mi, èmi mọpẹ́ tó ga bọ̀. Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi wá dúpẹ́. Ayérayé bàbá àgbà, ògo ìyìn ọpẹ́ mi mọ̀ rè fún ọ o. Gbogbo agbára tó ní èmi kò ní tayọ nínú ògo pátápátá ló sọ wọ́n Dohun tí kò sí láyé mọ́ o. Gbogbo ènìyàn tó ń sọ wípé àwọn kò ní gbà kémi kí n rógòlò tàbí kí n já wálẹ̀ láti inú ògo, ìwọ mú kúrò lórí ilẹ̀ alààyè o. Àwọn tí wọ́n sì wà lórí èkèpẹ̀, ó fi omi ẹ̀jẹ̀ ara wọn dè wọ́n pa mọ́lẹ̀ sójú kan náà. Ayérayé, agbára mi kọ́, bí mọ̀ṣe mi kọ́, bí kò ṣe àánú oore ọ̀fẹ́ mo rí gbà lọ́dọ̀ rẹ o. Ni mo ṣe yìn ọ́, ni mo ṣe gbé ọ ga fún ìfẹ́ ńlá tó ní sí mi o. Èyí tó ti ṣe láyé mi mọ̀ ló mú mi yìn ọ́ lógo. Bàbá rere o, Ọlọ́run mi, mò ń mọpẹ́ tó ga bọ̀. Ọlọ́run mi, mò ń mọpẹ́ tó ga bọ̀. Èyí tó ti ṣe láyé mi mọ̀ ló mú mi wá dúpẹ́. Ẹ bá mi gbéga o, gbogbo ènìyàn pátápátá nígun mẹ́rin àgbáláyé o. Ẹ bá mi yìn bàbá lógo o. Ó ní iṣẹ́ ìyanu mọ́ ní o. Àwa mọ̀rẹ́dì lọ́lọ́run tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá lógo o. Ó ní iṣẹ́ ìyanu mọ́ ní o. Àwa mọ̀rẹ́dì lọ́ba tí mo gbójúlé. Ẹ bá mi gbé bàbá ga o. Ẹ bá mi yìn bàbá lógo o. Òun ló fa ayé mi dára ire lójoojúmọ́. Òun ló sọ̀rọ̀ mi dayọ̀ nígbà gbogbo. Òun ló múnú mi dùn tó ń dá mi lára yá ní gbogbo ìgbà o. Ó gbórí mi sókè, ó lànà fún mi níbi tí wọ́n ní kò ti sọ́nà o. Gbogbo àgbáyé, ẹ bá mi yìn bàbá lógo. Ó ní iṣẹ́ ìyanu mọ́ ní o. Àwa mọ̀rẹ́jì lọ́ba ayérayé tí mo gbójúlé. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Ó ní iṣẹ́ ìyanu ní o. Àwa mọ̀rẹ́jì lọ́lọ́run mi. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ẹ bá mi gbé bàbá ga o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ọba tó bógo rẹ̀ sí ọ̀run láti wá sínú ayé o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó wá nú ayé, ó pa gbogbo tí ń ṣiṣẹ́ èṣù run pátápátá fáwọn àyànfẹ́ o. Ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó mú gbàlà pípé wá fún gbogbo ìran ènìyàn tó gbà á gbọ́ o. Ẹ gbé ga, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó fara rẹ̀ kalẹ̀ láti ṣẹ̀sín ṣẹlẹ́yà nítorí ìgbàlà wa o. Ẹ gbé ga o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó fira rẹ̀ kalẹ̀ láti jìyà káwa ká má ṣe jìyà mọ́ rárá o. Ẹ gbé ga o, ẹ gbé ga o, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga. Ó tún fara rẹ̀ kalẹ̀ láti mú kádé ládé ẹ̀gún káwa ká lè gbadé ògo ayérayé o. Ẹ gbé ga, ẹ gbé ga, ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù yìí o, ẹ gbéga. Ó mọ́ tún gbà láti kú lórí ikú àgbélébú láti parí ètùtù ìrúbọ pátápátá fún gbogbo ènìyàn o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga o. Níjọ́ kẹta ó jíǹde kúrò nínú òkú lẹ́yìn ìgbà tó ti ṣẹ́gun ikú, isà òkú, agbára òkùnkùn gbogbo, ó dé ìgbèkùn nígbèkùn o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù, ẹ gbéga. Ìrúbọ tó fira rẹ̀ rúbọ ló sọ wá dojúlówó ọmọ Ọlọ́run o. Ẹ gbéga, gbéga, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù yìí o, ẹ gbéga. Ó sọ wá dàjogún ọmọ Ọlọ́run pátápátá nípa ìfara rẹ̀ rúbọ o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù yìí, ẹ gbéga. Ẹnì kọ̀ọ̀kan wá wá di àjogún Ọlọ́run nípa agbára rẹ̀ àti ìrúbọ tó fira rẹ̀ rúbọ fún wa o. Ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi gbé Jésù yìí o, ẹ gbéga. Ọlọ́run àwọn ọlọ́run mọ̀ ní o, ẹ bá mi gbéga o. Ọba ayérayé mọ̀ ní o, ẹ bá mi gbóṣùbà fún un. Òun lọ́ba tó ráyé wá padà tó sọ wá dòmìnira kúrò nínú ègún ẹ̀ṣẹ̀ ayérayé. Ẹ gbéga o, ẹ gbéga o, ẹ bá mi gbé Jésù yìí o, ẹ gbéga. Ẹ bá mi yìn, ẹ bá mi kí o, gbogbo ènìyàn pátápátá o. Ẹ bá mi yìn, ẹ bá mi kí o. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni táyé àtọ̀run ń bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí, ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni táyé àtọ̀run bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Òun lọ́ba tó gba ayé mi là, tó gba ayé rẹ̀ là, tó gba ayé ẹnì kọ̀ọ̀kan wa là o. Ó tọ́ láti máa yìn, láti máa gbéga, láti máa fọpẹ́ fún bàbá yẹn lójoojúmọ́ láìsinmi láìsàárẹ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ bá mi kí ẹni àgbà ọjọ́. Ẹ bá mi kí ẹni tó jókòó lórí ìtẹ́ o. Ẹ bá mi kí ẹni táyé àtọ̀run bọ̀ o. Ẹ bá mi kí, ẹ bá mi kí. Ẹ bá mi gbéga, ẹ gbéga, ẹ gbéga, Ọlọ́run àwọn ọlọ́run mọ̀ ní. Ẹ bá mi yìn ọ́ o, ẹ yìn ọ́ o, Ọlọ́run àwọn ọlọ́run mọ̀ ní o. Òun lálátìlẹ́yìn òtítọ́ tó ti wá lẹ́yìn nígbà gbogbo. Ẹ bá mi gbéga o, ẹ gbéga, ẹ gbéga, ẹ gbéga, ẹ bá mi kí bàbá o, òun lọ́lọ́run àwọn ọlọ́run o. Òun lálátìlẹ́yìn tó ti ẹnì kọ̀ọ̀kan wá lẹ́yìn nígbà gbogbo. Ó ní o, ẹ bá mi gbéga o, ẹ gbéga, ẹ gbéga o. Ọlọ́run àwọn ọlọ́run mọ̀ ní, ẹ gbéga, ẹ gbéga, Ẹ bá mi gbéga o, ẹ gbéga o, ẹ gbéga. Òun lọ́lọ́run àwọn ọlọ́run o. Òun lálátìlẹ́yìn tó ti wá lẹ́yìn nígbà gbogbo táwa fi ju aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ. Bàbá, bàbá, bàbá gbà ó. Bàbá, bàbá o, bàbá àgbà. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá rere. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ ìwọ. Bàbá, bàbá o, bàbá àgbà, arúgbó ọjọ́. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfi ìwọ. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá rere. Mo mọ́pẹ́ mi wá, ayérayé bàbá rere. Ológo jùlọ, mímọ́ mímọ́ jùlọ o. Ọ̀gá ògo ẹ gbà. Èmi Sunday mọ rírì rẹ ni mo ṣe mọ́pẹ́ mi wá o. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá rere. Ọ̀gá ògo ẹ gbà, aláàánú mi. Èmi mọ rírì oore rẹ nípa ohun gbogbo tó ń ṣe láyé mi ni mo ṣe mọ́pẹ́ mi wá o. Ọ̀gá ògo ẹ gbà. Kábíyèsí ìwọ nìkan mo ń gbéga. Ọlọ́run ayérayé. Mo mọ́pẹ́ mi wá. Ọ̀gá ògo ẹ gbà. Mo mọ́pẹ́ mi wá o. Ọ̀gá ògo ẹ gbà. Kábíyèsí ìwọ nìkan mo gbéga. Ẹ̀rù ọba àwọn ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi. Ìwọ lálágbára tó ń gbénú mi ṣògo tó ṣe bẹ́bẹ́ láyé mi o. Èmi Sunday mọ rírì oore rẹ láyé mi ni mo ṣe gbóhùn sókè wípé mo mọ́pẹ́ mi wá o. Ayérayé bàbá ẹ gbà. Aláàánú mi o, èmi mọ́pẹ́ mi wá o. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà ẹ gbà. Kábíyèsí ọ, ìwọ nìkan mo júbà. Ó ṣé bàbá o, mo mọ́pẹ́ mi wá. Ọ̀gá ògo ẹ gbà. Mo mọ́pẹ́ mi wá o. Ọ̀gá ògo ẹ gbà. Kábíyèsí ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ o. Èmi mọ rírì rẹ ni mo ṣe yìn ọ́ lógo. Mo mọ́pẹ́ mi wá o. Ìwọ lọba tó kó mi yọ nígbà gbogbo nínú tàkúté àtẹ̀wọ̀n táwọn ẹni ibi tẹ́ sílẹ̀ sójú ọ̀nà mi o. Ọ̀gá ògo ẹ gbà, alágbára ńlá, ológo jùlọ o. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn ẹ̀rù, olùràpadà ayé mi nínú ibi gbogbo pátápátá. Mo mọ́pẹ́ mi wá o. Ọba ògo ẹ gbà, ẹ jẹ́ yanu wíkì rẹ, yìn bàbá yẹn, gbé bàbá yẹn ga, ọba tó ṣohun rere ayọ̀ láyé rẹ nígbà gbogbo. Èmi yìn nítorí Òun ló ń sọ gbogbo ìkórajọpọ̀ àwọn ẹni ibi dasán lórí ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ o. Mo mọpẹ́ mi wá o, bàbá rere, ọ̀gá ògo ẹ gbà. Ìyìn ọpẹ́ la mo mú wá fún ọba àwímáyẹ̀hún, àlèṣe lè wí tó sọ gbogbo gbára gbogbo dasán lórí ayé mi o. Mo mọpẹ́ mi wá o, ọba ògo ẹ gbà. Kábíyèsí o, ìwọ nìkan mo gbéga. Lánú gbóhùn sókè yìn bàbá lógo o. Mo mọpẹ́ mi wá o, ọ̀gá ògo ẹ gbà. Èmi mọpẹ́ mi wá o, ọ̀gá ògo ẹ gbà. Kábíyèsí ìwọ nìkan mo gbéga. Ayé mi bọlá fún ọ o, bàbá. Ọkàn mi yìn ọ́ lógo o, bàbá rere. Ayé mi bọlá fún ọ o, bàbá. Ọkàn mi yìn ọ́ lógo o, bàbá rere. Ìwọ tó ráyé mi padà tó ṣe mí lógo o. Ìwọ tó ráyé mi padà tó gbé mi lórí sókè. Ọkàn mi yìn ọ́ lógo, bàbá rere. Ayé mi yìn ọ́ lógo, bàbá mímọ́ o. Ọkàn mi gbé ọ ga o, bàbá rere. Ayé mi yìn ọ́ lógo, bàbá. Ọkàn mi yìn ọ́ lógo, bàbá rere. Ayé mi yìn ọ́ lógo, atóbi jùlọ. Ọkàn mi gbé ọ ga o, ẹlẹ́rù nìyí. Ìwọ ló ráyé mi padà tó gbà mí là o. Ìwọ ló ráyé mi padà tó sọ mí daṣẹ́gun o. Ọkàn mi yìn ọ́ lógo, bàbá rere. Ah, ah, oh, mo rí ìyanu, ìyanu ni mo ṣe yìn ọ́ lógo, ni mo ṣe ń gbé ọ ga, Ọlọ́run àrà ire. Mo rí ìyanu, ah, ìyanu láì ra ohunkóhun kan, láì gbóbì wá, láì sanwó kankan, nípa àánú àtòrè ọ̀fẹ́ rẹ̀ mọ́ ni o. Ni mo ṣe dúpẹ́ bàbá rere o. Mo rí ìyanu, ah, mo rí ìyanu. Ah, oh, mo rí ìyanu, bàbá rere, mo rí ìyanu ni mo ṣe yìn ọ́ lógo, tí mo ṣe ń gbé ọ ga. Mo rí ìyanu, atóbi jùlọ, mo rí ìyanu, ó ṣé bàbá rere. Bàbá bíbá yín ọkùnrin aláìmoore o, ẹ̀rù ọba àwọn ẹ̀rù. Jésù bíbá yín ọmọ ìyá aláìmoore o, ayérayé ẹ̀rù jẹ̀jẹ̀ ọba àwọn ọba. Bàbá bíbá yín ọmọ ìyá aláìmoore. Oṣù mẹ́jọ àkọ́kọ́ ayọ̀ ni mo fi là á já. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Ó ṣé bàbá rere o. Bàbá bíbá yín ọmọ ìyá aláìmoore o. Jésù bíbá yín ọmọ ìyá aláìmoore. Oṣù méjì àbọ̀ àkọ́kọ́ ọdún yìí mo là á já. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Ó ṣé bàbá rere o.
Bàbá bí bá yìn ọ́, mo yà aláìmoore o. Jésù, bí bá yìn ọ́, mo yà aláìmoore. Ìlàjì àkọ́kọ́ ọdún yìí ò mo là á já. Nínú ewu ẹ̀rù ikú pẹ̀lú ìdàgìrì. Àánú mo rí gbà, ogun ti gbá wọn kan mi. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Hallelujah. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ fún o. Ìwọ lèmi fìyìn fún o, ìwọ lèmi júbà. Ọlọ́run ayérayé bàbá àgbà o. Ìwọ lèmi yìn, ìwọ lèmi gbéga, ìwọ lèmi fọpẹ́ fún o. Ọlọ́run olótìtọ́ olódodo jùlọ. Ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló tọ́ sí ọ. Ìwọ nìkan níyìn ògo yẹ bàbá rere. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Mo yìn ọ́ lógo bàbá rere o. Mo gbé ọ ga àtóbi jùlọ o. Mo fọpẹ́ ìyìn ògo fún ọ o. Fún iṣẹ́ ìgbàlà rẹ láyé mi lójoojúmọ́. Ìwọ tó gbà mí là, ìwọ tó ń dá ìdè mi. Ọpẹ́ ìyìn mi máa rè bàbá rere. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Nígbà gbogbo lèmi yóò máa yìn ọ́ lógo. Ní gbogbo ìgbà o lèmi yóò máa fọpẹ́ fún ọ. Ṣebí ìwọ ni o ló ń ràn mí lọ́wọ́ o. Ṣebí ìwọ ni o ló ń ṣàlátìlẹ́yìn mi. Ṣebí ìwọ ni o ló ń fìrè wá mi rí. Gúúsù àríwá o, ìlà ìwọ̀ oòrùn. Gbogbo wọn ń ṣe mí lóore o, agbára rẹ mọ́ ni o. Ọkùnrin obìnrin o ló pàṣẹ fún o. Láti máa ràn mí lọ́wọ́ o, láti máa gbé mi ga o. Láti máa fún gbogbo rọ̀ mí lọ́rùn o. Ayérayé bàbá àgbà, mo yìn ọ́ lógo. Ọpẹ́ mi máa rẹ o, títí lèmi yóò máa gbé ọ ga. Ó ṣé bàbá rere o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ láyé láti ọ̀run. Ẹ̀yin ọba ògo, kò sọ́ba bí rẹ láyé àti lọ́run. Ẹ̀yin alágbára gíga gíga tó tóbi jùlọ, kò mọ̀ sálágbára bí rẹ láyé àti lọ́run. Ẹ bá mi gbóṣùbà, ẹ bá mi kí bàbá rere o. Kò mọ̀ sẹ́ni tó lè faragbága pẹ̀lú rẹ̀ láyé àti lọ́run. Ẹ bá mi júbà bàbá yẹn o, kò sọ́lọ́run mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ o, rárá rárá o. Bàbá rere, aláàánú mi o, ológo jùlọ o, olùràpadà mi o, ìwọ Tó gba gbogbo ògo láyé mi pátápátá o. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. Ṣebí ìwọ ni ló ṣẹ́gun fún mi. Gbogbo agbára tó sọ wípé kémi kí n má dìde, kí n má tayọ nínú ògo, tó sọ pé kí n já wálẹ̀ láti inú ògo, kí n dẹni ilẹ̀ pátápátá. Ìwọ fà wọ́n tu tí gbogbogbò wọn àti ilé àtọ̀nà wọn ló sọ dòkú, ló mú kúrò lórí ilẹ̀ alààyè. Ó sọ wọ́n dẹni tí wọn kò láyé ayé rí rárá. Gbogbo ènìyàn pátápátá tí wọ́n sọ wípé tèmi kọ́ láti dológo láyé, láti tayọ nínú ògo, ṣùgbọ́n láti dẹni ilẹ̀ tí yóò mọ ráre, tí yóò mọ sọ́fà. Ìwọ lọlọ́run tó gbà mí lọ́wọ́ wọn o, àtàwọn àtilé àti gbogbo ọ̀nà wọn pátápátá. Lọ palẹ̀ wọn mọ́ kúrò lórí ilẹ̀ alààyè. Ìran wọn ó di ohun ìgbàgbé kúrò lórí ilẹ̀ alààyè pátápátá. Ọlọ́run ògo, ìyìn, ọlá, ọpẹ́ ni fún ọ o. Bí mo ṣe ń dúpẹ́ tí mo ṣe yìn ọ́ lógo, ìwọ tó mọ rírì oore rẹ̀, ìwọ náà yìn, nítorí bó ṣe ṣe nínú ayé tìrẹ náà nìyẹn o. Wípé mo yìn ọba ògo, kò sọ́ba bí rẹ̀ láyé. Mo gbé bàbá ga o, kò mọ̀ sọ́ba bí rẹ̀ o láyé. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ, Ọlọ́run àrà ire. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ, àtóbi jùlọ o. Ìwọ tó ń gbéwò fún mi lọ́jọ́ gbogbo. Ìwọ tó ń tì mí lẹ́yìn láláì wo ìwà mi o. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. Ó ṣé bàbá o, ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ, arúgbó ọjọ́. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ, ọba àwọn ọba o. Ìwọ tó ń gbéwò fún mi lọ́jọ́ gbogbo. Ìwọ tó tì mí lẹ́yìn láláì wo ìwà mi o. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. Sàárà rẹ o, òṣùbà rẹ o, sàárà rẹ o, òṣùbà rẹ o, ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ mọ̀ rẹ o. Sàárà rẹ, sàárà rẹ bàbá àgbà o, òṣùbà rẹ. Sàárà rẹ, sàárà rẹ, ẹlẹ́rù níyìn arúgbó ọjọ́ o, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ mọ̀mọ́ rẹ o. Sàárà rẹ ni mo ṣe o, òṣùbà rẹ. Sàárà rẹ ni mo ṣe bàbá, òṣùbà rẹ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ rèé o. Ìwọ ló yẹ, bàbá rere, ìwọ ló yẹ. Alágbára ńlá, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́, bàbá rere o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Alágbára ńlá, ẹ̀rù jẹ̀jẹ̀ o. Ayé mi bọlá fún ọ o, Jésù.
Olùgbàlà mi o, olùrànlọ́wọ́ mi o. Ẹ̀mí mi bọlá fún ọ o, Jésù. Ìwọ ló mú mi bọ́ lọ́wọ́ gbogbo ìdè, gbogbo ìdè tó sọ wípé èmi kì í má ríran lọ́wọ́ olóore aláàánú rárá. Wípé kì í má ṣe tayọ nínú ògo, ṣùgbọ́n kí n má já wálẹ̀ lójoojúmọ́. Ìwọ ló mọ̀ gbà mí o ni mo ṣe gbóhùn sókè bàbá àgbà. Ìwọ tí gbogbo agbára ọ̀run àtayé wà ní ìkáwọ́ rẹ̀, ìwọ tàgbéga gidigidi ju àwọn ọ̀run lọ wípé ayé mi bọlá fún ọ o, Jésù. Ẹ̀mí mi fògo fún ọ o, Jésù. Ọba tó ní mí, tó mọ̀ mí, tó yàn mí o. Àní ìwọ lọ́ba tó ní mí, tó mọ̀ mí, tó yàn mí o. Títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Ó ṣé bàbá rere. Ayé mi bọlá fún ọ o, Jésù. Ẹ̀mí mi fògo fún ọ o, Jésù. Ìwọ tó fi gbogbo gbà dá mi láre, sọ̀rọ̀ mi dayọ̀, sọ̀rọ̀ mi ní rere o. Ayé mi bọlá fún ọ o, Jésù. Ẹ̀mí mi fògo fún ọ o, Jésù. Ìwọ lọ́ba tó ní mí, tó yàn mí, tó fẹ́ mi o. Ìwọ lọ́ba tó ní mí, tó dá mi, tó fẹ́ mi o. Ayé mi fògo fún ọ o, Jésù. Àní bàbá rere, ayé mi bọlá fún ọ o, Jésù. Fún gbogbo iṣẹ́ ìgbàlà ńlá tí ìwọ ṣe láyé mi lójoojúmọ́. Ẹ̀mí mi fògo fún ọ o, Jésù. Fún ìṣẹ́gun tó fi fún mi nígbà gbogbo. Ayé mi bọlá fún ọ o, Jésù. Fún gbogbo ìrànlọ́wọ́ tí mo rí gbà nígbà gbogbo níbi gbogbo. Ẹ̀mí mi fògo fún ọ o, Jésù. Ìwọ lọ́ba tó ní mí, tó dá mi, tó mọ̀ mí o. Kò sẹ́lòmíràn mọ́. Ìwọ lọ́ba tó ní mí, tó dá mi, tó mọ̀ mí o. Ayérayé, títí láéláé o lèmi yóò máa yìn ọ́ lógo. Ìwọ lọ́ba tó mọ̀ mí, tó dá mi, tó yàn mí o. Fún ògo ìyìn lógo rẹ. Ìwọ lọ́ba tó mọ̀ mí, tó dá mi, tó yàn mí o. Nígbà gbogbo ayé mi lèmi yóò máa yìn ọ́ lógo. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, Bàbá àgbà, bàbá rere. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ẹ̀rù ọba àwọn ẹ̀rù o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Bí ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí ìròrí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Èmi tó ń jẹ́ èmi ni, má ṣe bẹ̀rù, má ṣe fòyà o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Àkìkì tán, àyìnyìn tán, Ọlọ́run bàbá tó ní gbogbo ògo, ìyìn, ọlá, tí kò gbà fẹ́nikẹ́ni láti pín nínú ògo rẹ̀. Bẹ́ẹ̀ ni ère gbígbẹ́ kò lè pín nínú ìyìn rẹ̀ rárá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó láti yìn Bàbá. Ó ṣé o, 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 bàbá àgbà, Ọlọ́run mímọ́, mímọ́, mímọ́ jùlọ o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Jésù Kristi olùgbàlà, ìwọ tí gbogbo agbára ọ̀run àtayé wà níkàáwọ́ rẹ o. Ó ṣé o, ṣé o, ó ṣé o, ó ṣé o, fún gbogbo àṣepé ayọ̀ tó tún ṣiṣẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá nínú ìyìn ẹ̀kan láàrin oṣù yìí. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Agbóṣùbà fún ọ, àforíbalẹ̀, àyíká sọ́tún, àyíká sósì, a sọ wípé kábíyèsí rẹ o. Ó ṣé o, ó ṣé o, ó ṣé o, ó ṣé o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́nù mi lódidi, mọ̀ jò pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Ní ọ̀tún kí tún jálágbára, kí tún pọ̀ sí ní agbára ọjà tí wọ́n lọ. Nígbà gbogbo, àyè ọpẹ́ kó mọ yọ fún mi lọ́pọ̀lọpọ̀. Àdúrà rírà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àti òkè àtòrí tẹ̀mí ya kọ́nù mi lódidi, mọ̀ jò tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n, kọ́nù mi lódidi, mọ̀ jò láì sinmi àti láìsẹ̀ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Àti kọ́nù mi lódidi, àti mọ̀ jò tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni. Ní ọ̀tún jẹ́ àtiwá kí tún já agbára àtiwá lọ, kí tún pọ̀ sí ní agbára àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Níbi gbogbo, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní ọ̀tún náà tún ní gbogbo ọjọ́ ayé mi, àyè ọpẹ́, àyè àti ìyìn Ọlọ́run ya kó tó ọmọ yọ fún bó ṣe yọ fún mi lọ. Àyè ọpẹ́ àti ìyìn àti ògo sí Ọlọ́run kó tó ọmọ yọ fún bó ṣe yọ fún mi lọ. Àní àyè ọpẹ́ àti láti mọ gbé bàbá ga, láti mọ pàtàkì fún àyè kó tó ọmọ yọ fún mi ju bó ṣe yọ lọ. Ògo yìí kó tó ọmọ jẹ́ sọ́rọ̀ bó ṣe yọ lọ. Ní orúkọ Jésù Kristi, iná mọ̀ kó mi dídí, mọ̀ jò dídí, kó mi dídí, mọ̀ jò dídí, àyè kí tó wá kó jáde kí tó pọ̀ sí lágbàdà àti wà ní orúkọ ti Jésù Kristi. Iná mọ̀ kó mi lódidi nípa agbára àtàṣe Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Ọlọ́run kúnnù mi lójijì, mọ̀ jò láì sinmi àti láìsẹ̀ nígbà gbogbo, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni, tí gbogbo agbára Ọlọ́run alààyè, ẹlẹ́dàá ọ̀run àtayé ni, kí tún wá jẹ́ agbára àti wá lọ, kí tún pọ̀ sí ní agbára àti wá lọ, láti mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́ Ọlọ́run alààyè, èyí tí ògo àti ìyìn yóò fi mọ̀ jẹ́ tọ́lọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ayé mi àti nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Gba ọkùnrin kún ní ẹ̀mí Ọlọ́run kúnnù mi lójijì kó sì mọ̀ jò láì sinmi àti àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, ẹ̀kúnnù mi lójijì, àkómọ́jò pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́, tí kò dọ̀wọ̀, tí kò dákàwé ní ọ̀tún ní ọ̀tún àti wọn lọ. Mo ti gbogbo agbára ayé àtọ̀tọ̀ bá yín kàwé, ẹ̀kúnnù mi àkóso jò ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára àtòkè wádìí, èyí tí kò dẹ̀gbẹ́, tí kò dọ̀wọ̀, àyè tó sọ, ẹ̀kúnnù mi lójijì, àmọ́ òjò láìsí mẹ́sẹ̀ rẹ̀, àyè gbogbo ẹ̀kúnnù mi lójijì, àmọ́ òjò láìsí mẹ́sẹ̀ nígbà gbogbo ọjọ́ gbogbo, àyè kí tó wá jẹ́ra kí tó pọ̀ sí agbára àti wọn lọ, àyè kí tó jẹ́ agbára kí tó pọ̀ sí agbára àti wọn lọ nínú Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Àìnígbà gbogbo ọjọ́ gbogbo ọpẹ́ àti ìmí kó tó àpòsí kan sàṣàrọ̀, àìnígbà gbogbo kí tó mọ̀ pọ̀ ní ọpẹ́ àti tó bẹ̀rẹ̀ pé kí àní àmọ́ iye ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbà ènìyàn àìní pàṣẹ tèmi àní ayé wọn kọ́ bẹ̀rẹ̀ sí fi ògùn àṣìmí rẹ̀ orí ọpẹ́ nìkan tó àmọ́ gba ìlú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ní orúkọ Jésù Kristi. Mo ní ní gbogbo ọ̀nà àní ọpẹ́ méjì mi kọ́ tó wá san bóyá sanra lọ ìjẹ́ pé kí ni àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àní pàṣẹ bí àwọn tó dẹ̀ tó ní ọ̀nì tó ní ẹ̀rí ọpẹ́ àní tó kún fún ọpẹ́ tó kún fún ìdájọ́ mẹ́rin ògo ìdẹ́mọ̀ kún mi lódìdí àmọ́ yìí kún mi lódìdí mọ̀jú láì kún mi lódìdí mọ̀jú láì ti gbogbo agbára tí kò sí àní ní gbọ́ ní ọ̀tọ̀ tí wọ́n kí tó jẹ́ agbára kí tó pọ̀ sí agbára kí tó jẹ́ agbára kí tó pọ̀ sí agbára àti ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ o, Ọlọ́run ẹ̀kúnnù mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, mọ́ jò láìsinmi àti láṣẹ ní gbogbo ọ̀nà nínú ayé mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ọ̀yá, àwọn ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jùlọ, èyí tí yóò mú kí ìyìn àtọpẹ́ mi kó milẹ̀ kó sì mi gbogbo àgbáyé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sì mọ̀ dàpọ̀ pẹ̀lú láti mọ̀ bá yín lógo. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi. Ìdẹ́mọ̀ kúnnú ayé mi. Mo ní àwọn ẹ̀rí ọpẹ́ tó ga tó lógo jùlọ, èyí tí yóò mú kí ìyìn àtọpẹ́ mi kó mi gbogbo àgbáyé, èyí tí ẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó dàpọ̀ pẹ̀lú láti mọ yín Ọlọ́run lógo. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àtòkè àtòkè ya kóòlù mi lójijì, ya mọ̀jò láìsí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó kọ́ kóòlù mi lójijì, àní mọ̀jò nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù ayé mi. Àìké mi tó jẹ́ agbára tó pọ̀ sí agbára tàṣíwá ní orúkọ Jésù. Mo ní àwọn iṣẹ́ ìyanu àmì tó ga tó lógo jùlọ dẹ̀, èyí tí yóò mú kí ẹ̀rí ọpẹ́ àti ìyè mi àní kó tó wá sanra, kó tó lágbára, kó tó kó mi gbogbo ẹ̀kọ́ pátá tó bẹ̀rẹ̀ pé àní gbogbo ayé àní wọ́n ti mọ̀ dàpọ̀ láti mọ̀ bá yẹn lógo. Ẹni orúkọ àkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, àkọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ìdẹ́ mọ́ra kóòlù mi lójijì, àní mọ̀ tuntun gbogbo agbára tó ká tó ti mọ̀ sí agbára àti Jésù Kristi ni ní gbogbo rẹ̀ kí tó wájà gbogbo jẹ ju tàti wọn lọ, kí tó pọ̀ sí agbára tàti wọn lọ, àní gbàgbọ́ ní ọjọ́ gbogbo. Mo ní àní iṣẹ́ rẹ̀ láyọ̀ tí ó mọ̀ mú kí ẹ̀rí ayọ̀ mi kó tó wá lò kó ká tó gbẹ̀dẹ̀ gbẹ ìjẹ́ pé kí ni gbogbo ayé oṣù mọ̀ mi títí tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn oṣù mọ̀ dàpọ̀ láti mọ̀ yín lógo. Ọ̀yá, ní orúkọ Jésù ní ẹ̀mọ́ kúrò mi kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ báyìí, ní ẹ̀mọ́ kúrò mi kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀, ní ẹ̀mọ́ kúrò mi kó sì mọ̀ ṣẹlẹ̀, ní ẹ̀mọ́ kúrò mi kó sì mọ̀ ṣẹlẹ̀, ògo yìí kó sì mọ̀ jẹ́ kó wá jẹ́ tiwa lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni. Iná ẹ̀mí ó kúnnù mi, ó sì ń jó láì sinmi àti láṣàlẹ̀ nígbà gbogbo ju àtiwá lọ. Mo wá jálágbára nínú ọ̀pọ̀ ju àtiwá lọ. Mo tún pọ̀ sí ní agbára ju àtiwá lọ. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo, gbogbo ọ̀nà rẹ̀ ó là fún mi. Mo wá ń tinú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú inú ìgbéga bọ́nú ìgbéga. Ìdíwọ́ ìdènà ìdádúró kò sí fún mi mọ́ láti mọ tayọ, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ gbòòrò ní ògo, àti láti mọ gbogbo ṣíṣe rẹ̀ máa ṣe mú ṣe fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ náà tí gbogbo agbára àtìkọ́ tó lẹ̀kẹ́ tó lè gbé tó lè diwọ̀n tó nàkàwé tó nàfíjọ wa. Iná mi ó kún ayé mi ní tí gbogbo agbára àtìkọ́ àti tẹ̀mí mímọ́ wà ní gbogbo ọ̀nà. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ ayé lọ́rùn àlàyé àyè tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwé tí kò lè diwọ̀n tí kò lè gbẹ ní gbogbo ọ̀nà, ó ń jòlù ayé mi dé àṣìmẹ́sẹ̀ nígbà gbogbo ní ọ̀tún lọ́tún ní orúkọ Jésù Kristi. Mo tún wá jẹ́ agbẹ́dọ̀ àti wọn lọ, mo tún pọ̀ sínú agbẹ́dọ̀ àti wọn lọ, mo jẹ́ agbẹ́dọ̀ àti wọn lọ, mo pọ̀ sínú agbẹ́dọ̀ àti wọn ní gbogbo ní orúkọ Jésù Kristi. Gbogbo ọ̀nà ire àìwá ó là fún mi, mo ṣe wá bá gbogbo àìní gbogbo agbára gbogbo àìní ó di àtẹ̀pọ̀ ìjọ kan àìní kò sí ìdíwọ́ ìdènà àtakò fún mọ́ àìní láti mọ̀ sí láti mọ̀ láti mọ̀ gbìyànjú ògo ní gbogbo rẹ̀. Àní mo rẹ̀ tó ń tayọ tó ń gbòòrò tó ń gbìyànjú ògo, àní mo rẹ̀ tó ń tayọ tó ń gbìyànjú tó ń tayọ tó ń ṣe ní ògo sẹ́, àní gbogbo ọ̀rọ̀ nínú ògo tó wáyé, àní mo bẹ̀rẹ̀ sí ní fọ́ ní ògo tó mo bẹ̀rẹ̀ sí gbìyànjú ní ògo tó mo bẹ̀rẹ̀ sí rere gbogbo ọ̀nà ní pátá àní ọ̀là fún ti gbogbo agbára tó ká sí ìjọba ní orúkọ ti Jésù Kristi. Àní iná mi ó kọ ayé mi ó jòrò ti gbogbo agbára tó kẹwàá, àní mo pọ̀ sí ní àkútọ̀ agbára àti ní ẹ̀mí àti agbára Ọlọ́run tẹ̀síwá lọ, mo tún jẹ́ agbára Ọlọ́run tẹ̀síwá ní gbogbo ọ̀nà. Àní kò sí ìdíwọ́ ìdènà àti àjò kankan fún mi mọ́ àní láti mọ̀ sí láti mọ̀ láti mọ̀ gbìyànjú ògo. Mo wá jẹ́ tó ń gbìyànjú, mo jẹ́ tó ń ta, mo jẹ́ tó ń ṣeré, mo jẹ́ tó ń gbòòrò ní ògo sẹ́. Àní gbogbo ọ̀nà ní gbogbo ó ṣí ọ̀là fún nípa agbára àtàṣọ gbogbo ní pátá àná bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nípa agbára àtàṣọ ní orúkọ ti Jésù Kristi. Àní mo di ẹlẹ́rìí ayọ̀ ìtọ́lógo tó ga jù nípa agbára àtàṣọ lọ́rọ̀ ní orúkọ Jésù. Dẹ́mọ̀ ó kó òdòdó ojú ẹ̀mí ó sì fa nígbà gbogbo ọ̀sùn rere gbogbo ògo yìí sì jẹ́ sọ́nà pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà àti tẹ̀mí mímọ́ wà ní. Iná ẹ̀mí ó kún ayé mi, ó sì ń jó láì sí mẹ́ta nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún ní rere. Mo wá jẹ́ alágbára nínú Ọlọ́run pátápátá. Bẹ́ẹ̀ ni mo sì tún pọ̀ sí ní agbára Ọlọ́run pátá ní ọ̀tún ní ojoojúmọ́. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo wá di àpáta ìdìgbòlù, èyí tí ń kọlù, tí ń lọ̀ lùlù. Èyí jẹ́ pé kì yóò ṣẹni àbí ohun kan àbí agbára kan tí yóò kọlù mi tí ò ní fọ́ tútù. Mo di iná àti ara jónirun, èyí tí ń jó run tẹ́rútẹ́rú. Kò sí ohun náà, agbára àbí ìjọba àbí ẹ̀mí náà àbí ẹni náà tó tún lè dúró lójú ọ̀nà mi mọ́ tí yóò mú jẹ kíkọlù, àní ó di kíkọlù fún mi. Lílọ̀ lùlù ó di lílọ̀ lùlù fún mi. Jíjó di ẹ̀ jíjó tó fún mi àti àwọn àti gbogbo agbára wọn. Bẹ́ẹ̀ ni èyíkéyìí tó bá ṣèṣì kọlù mi lásán, kí wọ́n mọ̀ pé mo mọ̀ kọlù mi, ó di fífọ́ tútú láì ní àtúnṣe kankan ní gbogbo ọ̀nà. Mo dẹ̀ tó ń ta tó ń gbòòrò nínú ògo, mo dẹ̀ tó ń pọ̀ ní èrè tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà tó bẹ̀ ṣe agbọ́rọ̀ àti gbogbo agbára àtúnṣe ní káwọn Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ náà ó kún ayé mi pátápátá ní gbogbo ọ̀nà àti gbogbo agbára àtùkà wà ní èyí tí Ọlọ́run àti gbogbo agbára tó wà ní káwọn Jésù Kristi. Àjọ iná ẹ̀mí àtàgbọ́ ó ń jò ní ayé mi láìsí mẹ́sẹ̀ nígbà gbogbo ní gbogbo ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún ní rere. Àní mo tún pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára ní ọjà tí wà lọ nínú ọlá àtàgbọ́ Ọlọ́run. Àní èmi ní Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo jẹ́ àpáta ìdìgbòlù, àìtí kọlù, àìtí lọ ló ti jòrò tẹ́rù tẹ́rù rẹ̀. Ìjẹ́ pé àìrí ẹnikẹ́ni àbí agbára ewu kóhun yóò tó bá kọlù bẹ́ẹ̀, àní ojú fífọ́ tuntun fún wa ìdáàdì mú ni aláìsí tàbí ṣùgbọ́n kankan ládàá kankan mọ́. Bẹ́ẹ̀ ni àní mo di iná àtàrà àjọdòdò láti jòrò tẹ́rù tẹ́rù ni. Àní kò tún sí òun ju àbí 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 àkọ́kọ́ fún mi mọ́. Èyíkéyìí tó bá fara hàn lójú ọ̀nà mi pátá, àní ojú kíkọlù, ojú lọ lóló, ojú jòrò tẹ́rù fún mi pátá. Àní èyíkéyìí tó bá sì kọlù bẹ́ẹ̀, àní kọ́mọ̀ tó pọ̀ mọ́ kọlù mi ká àní ojú fífọ́ tuntun láì ní àṣù kankan ní gbogbo àní ẹ̀rí rẹ tó lógo tó ga jẹ́ ọbẹ̀ sì jẹ́ tèmi. Nítorí pé ní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní gbà láti gbogbo wa, mo bẹ̀rẹ̀ sí gbàdá láti gbogbo wa, mo bẹ̀rẹ̀ sí gbàgbé láti gbogbo, mo bẹ̀rẹ̀ sí tún ògo bọ́ọ̀lù ní gbogbo ọ̀nà. Gbogbo ilẹ̀ kórè pé ó ṣe fún pátá, ìdádúró ìdíwọ́ kò sí fún láti mọ̀ ṣe mọ́ ní orúkọ Jésù. Àní mo dí àpáta ìdìgbòlù, iná àtàjọ dòdò pátápátá, àyè nínú Ọlọ́run àti Jésù Kristi àti gbogbo ọ̀nà, àyè tí kọlù tí orúkọ pátá, ètí kò lè ju àbí dìlọ́nà àbí dìlọ́nà bẹ́ẹ̀ takùn láti mọ̀ ṣe. Ẹ̀rí ayọ̀ mi, ó bẹ̀rẹ̀ sí gbòòrò, ó bẹ̀rẹ̀ sí gbòòrò, ó bẹ̀rẹ̀ ta, ó bẹ̀rẹ̀ ta lókè ìjà tí wọ́n lọ. Gbogbo ògo sì jẹ́ náà pátá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí mọ́ wa. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ebi ò sí ní tá a tún yọ lẹ́nu, tá a jìnnà, tá a tún gbógun, tá a kì í dé lọ́nà, tá a ń dé lọ́nà mọ́, tá a ń takò mọ́, tá a dún kòkò mọ́ mọ́. Gbogbo ẹnikẹ́ni yé agbára yòówù kó tó bá dán wò, ó yá lójijì, ó yá ó bẹ̀rẹ̀ sí gbé dànù. Lójijì, ó bẹ̀rẹ̀ sí ní jẹrà. Lójijì, ó bẹ̀rẹ̀ sí ní kú dànù. Àti ilé àti ọtí gbogbo agbára kó bá ta àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi tí wọ́n sáré ẹ̀ṣẹ̀. Mo kún fún iná mi Ọlọ́run alààyè. Iná mi ó kún ayé mi, ó sì ń jòrò ti gbogbo agbára tí kò lẹ́gbẹ̀ẹ́ tí kò lójú wọn. Mo wá tún jẹ́ agbára náà tàtí wọn, mo tún pọ̀ sí agbára tàtí wọn lọ ní gbogbo ọ̀nà. Àní mo di èmi ní Jésù, Jésù Kristi lọ, mo di ẹrù àní jìnnìjìnnì èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo yìí pátápátá. Àti lára àní èmi ò tún sílẹ̀ tẹ́tún lé mọ́ yọ tá ti mọ́ tá tún mọ́ gbogbo tì mọ́. Àní mi ò kò sílẹ̀ tẹ́tún mọ́ jáde mọ́ takò mọ́. Ẹnikẹ́ni agbára pa yóò kó tó bá tún dìde, àní ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí jìnnà àbẹ́ta kọ̀ọ̀kan fún mi, àbí ìyọnu fún mi, àní ó di gbígbẹ dànù báyìí, àní kó bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù báyìí, àti ilé àtọ̀rọ̀ ó bẹ̀rẹ̀ sí gbẹ dànù, ó bẹ̀rẹ̀ sí jẹ́ lójijì, àní igbó pátá òun àti ilé àtọ̀rọ̀ gbogbo, àní wọ́n di ohun tí ilẹ̀ gbé mi láàyè, àní tí mo rí sí lórí àyẹ̀mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà tí gbogbo agbára àti kàtí mi, mo kún fún iná ìmọ̀ lọ́wọ́, àní iná ìmọ̀ ó kọ́ àyè mo sì jó lórí àti mẹ́sẹ̀ tí gbogbo agbára tó wà ní kàbọ̀ tó gbèsè náà ni mo jẹ́ àpáta ti gbòòrò yìí náà tàbí tó kọlù, àyè tí mo jẹ́ ẹrù tó ń gbèjì ẹrù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbèjì gbogbo mi, èmi ò ṣe yọ náà, èmi ò ṣe ní, èmi ò ṣe jẹ́, èmi ò ṣe jẹ́ lọ́nà mọ́. Ẹnikẹ́ni agbára parí yòówù kó wù tó bá tún dá o, àti láti mọ jẹ́ yọ̀dọ̀ àbí ní àbí ìjọba àbí ní fún mi, àti láti mọ jẹ́ ogun fún mi, àní ó di gbígbẹ dànù, àní gbígbẹ, àní ó bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, jíjóná ó bẹ̀rẹ̀ sí jóná tẹ́rù tẹ́rù, àní dídò ó bẹ̀rẹ̀ sí dòkú dànù, àní lójijì ó bẹ̀rẹ̀ sí jẹ́ra lójijì, àní àti ilé àtọ́jú gbogbo ó di pé bá ń kó lóra yẹ nígbà tí gbogbo ògo sì tọrọ ní ọ̀tún, àní mo tó ń pọ̀ sí agbára, mo tún jẹ́ agbára ní ọ̀tún, mo tún pọ̀ sí agbára, mo tún pọ̀ ní ẹ̀mí àtọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi láyé àti láláyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àti orí tẹ̀mí mímọ́ àti kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n. Ní gbogbo ọ̀nà, mo tún wá já agbára náà àti wá lọ, mo tún pọ̀ sí ní agbára àti wá lọ. Oh, Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ padà. Gbogbo tí ń ṣe ògo mi, mo bẹ̀rẹ̀ sí ní gbà padà. Gbogbo rere èyí tí ó ti bọ́ sọnù nínú ayé mi ló ti pé ní tẹ̀lé-tẹ̀lé, gbogbo ẹ̀ ó di dá padà fún mi láì kù síbi kankan. Gbogbo tí ń ṣògo àwọn ará ìgbàanì tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni, èyí tí ń ṣe àwọn ogún mi ni, gbogbo ẹ̀ pátá ó di gbígbà padà fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run rẹ̀. Ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ìnira àti ìdààmú àti ìkorò kankan dání. Agbára àbí ìjọba kankan kò tún sí láti yọ mi náà. Èyíkéyìí tó bá dánwò ṣe, àní á bẹ̀rẹ̀ sí ní kú dànù, á bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, á bẹ̀rẹ̀ sí ní rú dànù láì sí àánú kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ti gbogbo agbára àti kàtó tẹ̀mí wá, ó kúrò mi, ó sì jòdò di àdó kúrò mi, ó jòdò ti gbogbo agbára tí kò sóòrò, tí kò nẹ̀gbẹ́, tí kò dódò, tí kò nákàwé, tí kò náfijọ́. Bẹ́ẹ̀ ni èmi tó wá dágbà náà àti wọn, mo tó pọ̀ sí agbára àti mo tó agbára àti mo tó pọ̀ sí agbára àti wọn ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Gbogbo tí ṣe ògo mi, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Àti gbogbo tí ṣe ògo mi, ó di gbogbo gbígbà padà fún padà. Gbogbo tí ṣe ògo mi, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ padà ní orúkọ Jésù, àkùsí mi kankan. Àní gbogbo oríire tí àtijọ́ tí àti kúrò náà mi pátá, tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀, àní ó di dá padà fún mi ní àkùsí mi kankan sẹ́. Àní gbogbo tí àtijọ́ náà yẹ pátá ní orúkọ Jésù, ó di dá padà fún mi gbogbo ní orúkọ Jésù Kristi láì kò sí mi kan sẹ́. Àní gbogbo tí ṣògo àwọn ará ìgbọ̀ntẹ́ kúrò tí wọ́n tó fi kò ní sí àwọn ogún mi, tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀, àní ó di gbígbà padà fún mi. Gbogbo tẹ̀lé gbogbo ó di gbígbà padà fún mi. Tẹ̀lé gbogbo ó di gbígbà padà fún mi ní orúkọ ti Jésù Kristi. Àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run, àní gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí jílò fún mi láì mú ní àkàkọ́ dáadé pẹ̀lú agbára àti Ọlọ́run. Àní gbogbo ẹ̀ ó bẹ̀rẹ̀ sí jílò fún mi láì mú ní àkàkọ́ dáadé. Àní ojoojúmọ́, àní pípọ̀ èmi pọ̀ sí nínú ògo, àìpọ̀ sí èmi tó mọ̀ pọ̀ sí ní ògo, àìpọ̀ sí èmi tó mọ̀ pọ̀ sí ní ìgbéga, àìpọ̀ sí èmi tó mọ̀ pọ̀ sí àní nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn láì mú ní àkàkọ́ bẹ̀rẹ̀ sí jílò fún mi. Gbogbo agbára àti ìjọba àti ẹ̀mí ẹnikẹ́ni yóò kọ̀ tó sọ pé òtún fẹ́ dìde àì láti mọ jẹ́ ìní àbí ọ̀nà fún mi lórí gbogbo tí àwọn ògo mi pátá, àbí láti mọ sọ pé òtún fẹ́ mọ jẹ́ ní ògo àti ní ògo mi náírà àbí ní ògo ìṣeré mi náírà, ó di gbígbẹ dànù, àní ó di lọ́lùlù, ó di kíkọ̀ dànù, ó di fífọ́ láì tànù kankan ní orúkọ ti Jésù Kristi. Mo ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí rí ògo mi lò, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ṣoore, àní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí tayọ ní ògo, àní gbogbo ọ̀nà, àní gbogbo tí ìṣòro mi, ó bẹ̀rẹ̀ tí mo sì bẹ̀rẹ̀ jígbà fún wa tẹ̀lé mo sì bẹ̀rẹ̀ sí tayọ ní orúkọ Jésù Kristi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò nákàwé, tí kò náfijọ́. Ìkórè ayọ̀ tó ga jù, tó tóbi, tó lẹ́gbẹ́. Ìkórè ayọ̀ tí kò ṣe ròyìn tán. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo tó ga tó tóbi jùlọ. Ìkórè ayọ̀ ìtọ́ pé kí ni ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún Ọlọ́run alààyè tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, èyí tójú rí títí ọ̀gbẹ́ tẹnu òrò rí. Ó bẹ̀rẹ̀ sí di kó fún mi ní ànító, àníṣẹ́kù, àníàkọ́ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Àní ní gbogbo ọ̀nà, ògo tí ẹnikẹ́ni ò lò rí, ògo tí ojú ò rí rí, ògo tí etí ò gbọ́ rí, ògo tí ẹnìkan kan ò sọ nípa rẹ̀ rí sẹ́, ó bẹ̀rẹ̀ sí di lò fún mi nínú ìran mi. Àní ní gbogbo ọ̀nà, àní mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí rí ògo lò. Èyí tí mo fààyè gba ẹnikẹ́ni nínú ìran mi láti mọ̀ ọdún, gbogbo tí ń ṣògo tí mo fààyè gba ẹnikẹ́ni nínú ìran mi, àní ní gbogbo ọ̀nà, àní lọ́pọ̀lọpọ̀ mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo rere tí wọ́n fààyè gba ẹnikẹ́ni láti mọ̀ ṣe ní ọ̀pọ̀lọpọ̀, àní tó bẹ̀ jẹ́ pé àyè kò sí, àní mo bẹ̀rẹ̀ sí gbé àwọn rere yẹn ṣe. Àní gbogbo àṣírí tí mo fààyè gba ẹnikẹ́ni nínú ìran mi láti mọ̀ ṣe ní rere, àní ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn àṣírí ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ìgbéga lọ́pọ̀lọpọ̀ ó bẹ̀rẹ̀ sí ṣe tèmi. Tó bẹ́ẹ̀ débi wípé kí ni àmúyẹ ọ̀pọ̀ igba àwọn ènìyàn náà gbà mí ní igun mẹ́rin àgbáláyé, àní wọ́n bọ̀ jàǹfààní nínú ìkórè ayọ̀ mi, èyí tí ayé wọ́n sì mọ gbà yí padà rere. Orin ògo, orin yóò sì mọ gbẹnu wọn tí ó sì mọ mi gbogbo àgbáyé fún àwọn èrè tó lógo tó ga jùlọ ní fún nínú àjọ Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára àtùkà tí ó bẹ tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ni. Àní mo kún fún iná ẹ̀mí àláyé tí gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọ́ Jésù Kristi. Iná ẹ̀mí àtàgbà ó kún ayé mi, ó sì jó láìsí mẹ́sẹ̀ ní ọ̀tún lọ́tún pẹ̀lú agbára tí kò sí ròyìn tán, pẹ̀lú agbára tí owó tí ò sí owó tán, gbogbo agbára tí kò nákàwé tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ní orúkọ Jésù Kristi. Mo wá tún jẹ́ agbára náà tàṣọ, mo tún pọ̀ sí agbára tàṣọ, mo jẹ́ agbára náà tàṣọ, mo pọ̀ sí agbára tàṣọ. Mo ní ìkórè ayọ̀ tó ga tóbi ọjọ́ lẹ́gbẹ́ tó lójú wọn, ìkórè ayọ̀ tí kò Tí kò náà kàwé tó náà fi jọ ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, tó fún ọ̀pọ̀lọpọ̀ wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo, ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àtàgbà àti títóbi Ọlọ́run alààyè, àṣeyọrí gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ní àìní tó àyànṣẹ́ kan dákòóso, àní wọ́n bẹ̀rẹ̀ sí di kó fún báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó, mo bẹ̀rẹ̀ sí rí wọn tó bẹ́ẹ̀ jẹ́ pé àyè kò sí láti lè gbà wọn, ìdá òsì lè sí láti gbà wọn lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìnígbà gbogbo lọ́jọ́ gbogbo, ògo tẹ́nikẹ́ni ò rò rí, ògo tẹ́nikẹ́ni ò rí rí, àní ògo tẹ́nikẹ́ni ò rò nípa rẹ̀ rí ni, àní ògo tẹ́tí ọ̀gbọ́n rí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn báyìí nínú ọ̀ràn mi gbogbo tí í ṣe ògo tí mo fà ìgbẹ́nikẹ́ni láti mọ̀ ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, àìbẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn lọ báyìí, àìbẹ̀rẹ̀ sí àwọn ògo yẹn báyìí, àìní gbogbo rere tí mo fà ìgbẹ́nikẹ́ni nínú ẹ̀mí láti mọ̀ ṣe lọ́pọ̀lọpọ̀, àìbẹ̀rẹ̀ sí gbá àwọn rere ṣe ní orúkọ Jésù, bẹ̀rẹ̀ sí gbá àwọn rere ṣe, àìní ní gbogbo ọ̀nà, àìní gbogbo àwọn àṣírí tí wọ́n kọ̀ àti mo gbà káwọn èèyàn rí ṣe nínú ẹ̀mí, àìní gbogbo ọ̀nà, àìbẹ̀rẹ̀ sí àwọn àṣírí báyìí, ìgbéga gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àṣírí gbogbo tó bẹ́ẹ̀ jẹ́ pé kí ni àmọye gba àwọn ènìyàn, àìní náà gba àwọn ènìyàn, àní àtẹ̀sẹ̀kọ̀, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú kórè ayọ̀ mi, ìjẹ́ pé ayé wọn náà gba ìyípadà rere, wọ́n sì kún fún èrè tó lógo tó ga jùlọ, ìjẹ́ pé ìyìn àtọpẹ́ wọn ó mi gbogbo ẹ̀ pátá, àìnínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Àìní kórè tó ga tó ga, ọlọ́bẹ̀ sì ti kó fún mi ní àtẹ̀sẹ̀kọ̀ tó bẹ́ kò sí láti gbà ní pé láì àti láyé nínú ògo tó ga jẹ̀bi fún èmi ó sì mọ̀ gbé ẹgbára àbíjọba abẹ́nìkan kò tún sí láti já mi lọ, láti já mi wá, láti já mi padà sẹ́yìn mọ́. Nígbà gbogbo èmi ọmọ ta, ìmọ̀ ta ìrìnsá, ìmọ̀ gbòòrò sá ni, ìmọ̀ lékè sá ni, ìtumọ̀ gbòòrò sá ni nínú ògo tó ga jùlọ ní orúkọ Jésù. Ìkórè tó ga jùlọ kó fún mi, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ìwọ tó ní gbogbo ìyìn, ìwọ tó ní gbogbo agbára, nítorí ògo àti ìyìn ògo rẹ, túbọ̀ dá sí tèmi ju bó ṣe dá sí tèmi lọ. Túbọ̀ mọ jẹ́rìí agbára ju bó ṣe jẹ́rìí agbára nínú ayé mi lọ. Mò ń béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ, àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, túbọ̀ fi dì mí ní àmùrè agbára pátápátá ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Láti ibi gbogbo wá, ó yá kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́. Gúúsù, àríwá, ìlà oòrùn, nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé ayé, ó yẹ kí bẹ̀rẹ̀ sí ní gba ire. Gbogbo tí ń ṣe ìjọba búburú ni, ìgbìmọ̀ búburú ni, àwọn ìkà ènìyàn níbi gbogbo ni, eré àsáwọgbó, eré àsáwọ̀gbẹ́, eré àsásọ ẹ̀mí nù. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n yọ ọ̀nà kan, wọ́n sá lọ́nà méje ni, ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá eré ẹ̀ bá láti kó báyìí. Ibi yòówù kó wù kó wà, àní ọ̀nà jíjìn tó sí ni, àní wọ́n bá ti gbúrò bí ṣe, àní eré àsáwọgbó, eré àsáwọ̀gbẹ́, eré àsásọ ẹ̀mí nù, ẹ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá láì àti láíláí tí gbogbo agbára tó fi ọdún orúkọ ti Jésù Kristi ni, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi pátápátá, àní ká di ohun tí a kì í robi sí, a kì í dìtẹ̀, a kì í gbógun tì, a kì í dènà, a kì í takò ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti gbogbo agbára tó fi jọ̀rọ̀ àwọn ọmọ ogun ni ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Nítorí ògo àti ìlógo rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, láì àti láíláí, àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ó yá ká di aláṣeyọrí ayọ̀, ẹni tó ń ga, tó ń ta, tó ń ṣe rere nínú ògo. Èyí tó bá ṣe pé kí ni àìní gbogbo ìgbà ní gbogbo ìṣẹ́jú gbogbo àti kí jẹ́ tí wọ́n mọ̀ kí kú oríire, kí jẹ́ tí wọ́n mọ̀ yọ̀ fún, kí jẹ́ tí wọ́n mọ̀ gbéga, kí jẹ́ tí wọ́n mọ̀ bá yin orúkọ ológo, tí wọ́n mọ̀ darapọ̀ pọ̀ láti mọ̀ bá mi yin orúkọ, láti mọ̀ gbórúkọ rẹ̀ ga fún gbogbo àwọn àṣeyọrí tó ga jùlọ, fún gbogbo àwọn ìgbéga tó ga, fún gbogbo àwọn ìbùkún tó ga jùlọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, ìwọ tí kì í pín ògo rẹ, tí kì í fún ẹ̀fún ìgbégbé, tí gbogbo tó fi jọ ti gbọ́ apọ̀tọ̀ ya àṣìwájú àti ẹ̀mọ́ gba ògo, mọ́ gba ìlera ayé mi. Nítorí ògo àti ìyìn ògo rẹ bàbá, àyè wá tó mọ̀ gba gbogbo, wá tó mọ̀ jẹ́rìí agbára, bó ṣe agbára ayé mi, wá tó mọ̀ fi tóbi àwọn bó ṣe fún ayé mi, àyè nínú ṣé ọ̀sẹ̀ ọjọ́ mi dáhùn gbogbo, wá tó mọ̀ jẹ́rìí agbára bó ṣe, wá tó mọ̀ fi tóbi àwọn, wá tó mọ̀ ìrìn pẹ̀lú ọkọ̀ bó ṣe ń pẹ̀lú agbára. Ní orúkọ ti Jésù Kristi, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ àti ọ̀rọ̀ rẹ tí ó gbé àti gbogbo àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yá fi dì mí ní àmúrẹ́ pátá ju àti wọn lọ. Ní gbogbo ọ̀nà fi dì mí ní àmúrẹ́ pátá ju àti wọn lọ. Nígbà gbogbo fi dì mí ní àmúrẹ́ pátá àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, nínú àìkíbọ̀ tó wá jágbájà àti wọn lọ, kí tó pọ̀ sí agbára àti wọn lọ. Ní gbogbo ọ̀nà, ọ̀yá àìní ògo tó yẹ kí tó mọ tayọ, àìní ògo kí tó mọ gbilẹ̀ ṣe, àìní ògo tó yẹ kí tó mọ ṣeré, àìní ògo tó yẹ kí tó mọ lékèsà, àìní gbogbo ọ̀nà, àìní káyọ̀ mọ rí ẹwà ògo àti òbí àti gbẹ́dọ̀ ìlú gbàgbọ́ ní ọjọ́ gbogbo. Ní orúkọ Jésù Kristi, mo ní láì àti láíláí, ọ̀yá gbogbo tí í ṣe ìjọba òkùnkùn Sátánì àtàríkè àti gbogbo gbogbo pátá, àìkún bẹ́ẹ̀ sì sá eré àsá Gbogbo èrè àṣà wọ̀gbẹ́, èrè àṣà sọ ẹ̀mí náà, ibikíbi ó kò kún lọ, àìtí bá ti ń gbé gbèsè kí gbèsè, bí a ti ń gbèrò kúrò kan nípa ìṣe mi sẹ́, àbí a ti ń gbúrò bí, àbí a ti ń gbúrò kúrò ṣe tèmi, èrè àṣà wọ̀gbọ́, èrè àṣà wọ̀gbẹ́, ya kó bẹ̀ sí ṣàwọ̀ gbọ́ bẹ̀ sí àdúrà orúkọ Jésù Kristi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé àdìwọ́ yọ̀rọ̀ kan wọ́n sì àná méje ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì, àdìláì àti lálẹ́, àní ní orúkọ Jésù Kristi àti èmi àti gbogbo ti ṣe tèmi, kájí àkìyọlẹ́nu, àkìní, àkìgbógun tí àkìdínà dé, àkìtakò, àkìṣe níbi, àkìrobi sí, àkìdítẹ̀mọ́, àkìdínà láti mọ̀ ṣe rere ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àdìláì àti láì àti èmi àti gbogbo ṣe tèmi nínú ògo tó kọjá, kábẹ̀sí ní fọ̀n, kábẹ̀sí gbèrè, kábẹ̀sí lékè, kábẹ̀sí àṣírí gbogbo, àìní gbogbo ọ̀nà, ohun gbogbo tí ń jẹ́ èrè àkọ́bẹ̀sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, ohun gbogbo tí ń jẹ́ ìgbéga kọ́bẹ̀sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, ohun tí ń ṣe àṣírí kọ́bẹ̀sí jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa, ní orúkọ Jésù nìkan kábẹ̀sí ayọ̀, kábẹ̀sí lékè sàní gbogbo ọ̀nà nínú àánú àti ọ̀fẹ́ rẹ̀, ògo ìkósì mọ̀ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù. Bàbá, àní dìmí náà mọ̀rẹ́ pátá àtọ̀fẹ́, dìmí náà mọ̀rẹ́ pátá àtọ̀fẹ́, ẹ̀ dìmí náà mọ̀rẹ́ pátá àtọ̀fẹ́, gbogbo tí ṣù rẹ̀ kókó lẹ̀ kó yá kó sún pátá àtọ̀fẹ́ lọ, gbogbo tí kó yá kó sún pátá kó gímọ̀ tí ní ògo mọ́nà onígbà kó kí ní ṣe bó ṣe kí mọ̀ lékè sàbò sí kẹ ògo ìkósì mọ̀ jẹ́ tẹ̀lé òṣì bàbá tó pé ìtìrìbà ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, tèbí ìwọ ló ní gbogbo ògo, ju tàtẹ̀yìnwá, ọ̀yá mọ́ gba ògo lọ, mọ́ jẹ́rìí ara rẹ so, mọ́ fi tóbi rẹ hàn so, mọ́ tó fi wà láì hàn ojú bó ṣe ń fi hàn lọ. Iná ẹ̀mí mímọ́, agbára rẹ, ìjọba rẹ àti àṣẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ ju tàtẹ̀yìnwá lọ pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìyìn tó ní gbogbo ògo àti ẹ̀yà, mọ́ gba ògo lọ síwájú àṣíwájú tàṣíwájú, àtúbọ̀ gba ògo lọ, wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ, wàá túbọ̀ fi tóbi rẹ hàn, wàá túbọ̀ fi wà láì hàn àní láàrin wa nínú orin ọpẹ́ àti orin, nínú àdúrà, nínú ẹ̀kọ́ rẹ, nínú àdúrà òdodo rẹ, bàbá, àní wàá túbọ̀ jẹ́rìí agbára, túbọ̀ fi tóbi rẹ hàn. Iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, ìjọba rẹ, àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀. Iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, ìjọba rẹ, àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀. Wàá túbọ̀ rí ti gbogbo agbára ju bó ṣe láàrin wa lọ, wàá túbọ̀ fi tóbi rẹ hàn bó ṣe fún láàrin wa, wàá túbọ̀ kọ́ wa ju bó ṣe kọ́ wa lọ, wàá túbọ̀ ṣe nìkan kọ́ wa ní rere bó ṣe kọ́ wa, wàá túbọ̀ sùn bó ṣe kọ́ wa, wàá túbọ̀ bùkún ẹnìkan bó ṣe kọ́ wa. Ògo yìí lákòótó bọ̀ jẹ́ bó jẹ́ tẹ̀lé wa ní gbogbo ọ̀nà. Ọ̀yà túbọ̀ sọ̀rọ̀ nìkan wa, wàá túbọ̀ gbé nìkan wa bó ṣe kọ́ wa nínú àánú rẹ̀ tó ga tóbi ní orúkọ Jésù, wàá túbọ̀ ṣàṣepẹ́ tó ga ní ayé wa, wàá túbọ̀ bùkún ayé wa, wàá túbọ̀ ṣùrù fún, wàá túbọ̀ bùkún, wàá túbọ̀ ṣùrù fún, wàá túbọ̀ ṣe oore, wàá túbọ̀ fàyè wa dára ìdíjọ àti wá ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé bàbá mi mọ́ nígbà gbogbo ya mọ̀ gba ògo lọ. Ju tàtẹ̀wá ya túbọ̀ gba ògo lọ. Àyíjọ tí wàá túbọ̀ gba ògo lọ. Àyíká ìjẹ́rìí kó túbọ̀ kún fún ẹ̀rí tó ga tó lògo tó dẹ̀gbẹ́ tó lòdì mọ̀ ju àti wọn lọ. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀. O ṣé bàbá ìmọ̀ tó pé wọ́n gbàdúrà, ògo ní forúkọ yìí tó ògo ti ṣe yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run ògo, ìwọ tó ní gbogbo ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú tí mo rí gbà láti lè yìn ọ́, láti lè gbóòrò, láti lè fọpá àtògo forúkọ rẹ, èyí tí ọpẹ́ àti ìyìn mi sì jẹ́ tẹ́wọ́gbà níwájú rẹ, fún gbogbo oore ayọ̀ tí wàá ti ṣe nínú ayé mi, fún àwọn ògo tí wọ́n ti ṣe nínú ayé mi, fún àwọn òde tí wọ́n ti já nínú ayé mi nípasẹ̀ ìyìn ẹ̀ẹ̀kan láàrin oṣù yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, nítorí pé ayé mi wọnú ògo àti iná pátá àti ìṣeré pátá. Gbogbo agbára mọ́tayọ mọ́rògòrò mọ́ṣàbí mọ́ dẹni lẹ́lẹ̀ mọ́ jáwálẹ̀ nínú ògo ni pátápátá, ó ti di òkú, ó ti di ohun tí ó ṣe mọ́ láì àti láì tí ó sì ní pàtàkì kan lórí ayé mi láì àti láì. Bàbá, ó ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi àdébí tó jẹ́ mi náà, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi, gba ọpẹ́, gba ìyìn mi fún títóbi rẹ, fún àánú rẹ, fún oore ọ̀fẹ́ rẹ, fún agbára rẹ, fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ. Olúwa ò mọ̀ ṣé o, ológo jùlọ mọ̀ ṣé o, olóore ọ̀fẹ́ ò mọ̀ ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin ò mọ̀ ṣé o, ìjìnlẹ̀ ìfẹ́ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Nítorí pé gbígbéga ni ọ́, títóbi ni ọ́, àmọ́rì jùlọ, o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, o ṣé àtóbi jùlọ ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ wípé àní gbogbo tí ń ṣe ìdè gbogbo pátá ìmí ìwọ ti já pátá, gbogbo tí ń ṣe ogun ayé pátá ìwọ ti sọ di pẹ̀tẹ́lẹ̀, gbogbo agbára àti gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ àì tí wọ́n sọ pé sọ àìní ti tèmi láti mọ jẹni lẹ́lẹ̀, àìní mọ̀ sí tayọ ti tèmi láti mọ tí yóò wá sí lẹ́lẹ̀, pé ìwọ ti sọ gbogbo wọn dasán, o sọ gbogbo wọn dá lágbára, o sọ gbogbo wọn dá lágbára, o sọ gbogbo wọn dá àtẹ̀pọ̀ pátá, o sọ gbogbo tí ó ṣì láyé mọ́. Olúwa, ògo ni fún orúkọ bá gba ọpẹ́ àti nítorí pé ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn àti gbogbo agbára tó fi ń jólógo tó dogo tí kì í pè òwúrọ̀ pẹ̀pẹ́ ni àìní ebi jẹ́ tó ń ga tó ń ta tó lékè sáà ní ojoojúmọ́ tó sì ń gbilẹ̀ inú ògo tí gbogbo ní gbogbo rẹ̀ àti tó bẹ̀rẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí ní gbàre láti fi gbogbo wa. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, nítorí pé ẹ̀rí rẹ tó ga tó lógo jọ ọ bẹ̀rẹ̀ nínú ayé mi lọ tí gbogbo apá tó fi jọ lọ nípasẹ̀ ìyìn ẹ̀kan láàrin oṣù fún àánú oore ọ̀fẹ́ tí mo rí gbà àì láti lè yìn ọ́, láti lè gbọ́, láti fògo forúkọ fún gbogbo àwọn oore àti wọ́n tún ṣe láyé nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ mi. Olúwa, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn rẹ lọ kò ṣe tí wọ́n ti fún nípasẹ̀ ìyìn àtọ́pẹ́ mi níwájú nínú ẹ̀kan láàrin oṣù. O ṣé bàbá mi mímọ́, nítorí pé èmi ò kò tún wálẹ̀ mọ́, ṣùgbọ́n èmi ọmọ ga sí lójoojúmọ́, èsì mọ́ pọ̀ sí lójoojúmọ́, mọ́ ta sínú ògo lójoojúmọ́. O ṣé Bàbá, o ṣé ọmọ, o ṣé àìmọ̀ ìgbà ọpẹ́ Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Olúwa, ẹ dára, ẹ dára o, ẹ dára. Ayérayé bàbá àgbà, ẹ dára, ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára, Olúwa. Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan tó ṣàṣepẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa fún títóbi àtagbára rẹ̀ nípasẹ̀ ìyìn àtọpẹ́ wa tí ẹ̀kan láàrin oṣù, wípé ó gba gbogbo ògo, ó sì gba gbogbo, ó sì tún tẹ̀síwájú láti máa gba ògo àti ìyìn lọ, èyí tí ó sì máa fàyè ẹnì kọ̀ọ̀kan wa dára rere ju tàtẹ̀yìnwá lọ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn lẹ́ẹ̀kan sí i. Mo tún dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn torí pé kíni, gbogbo agbára àti gbogbo ènìyàn yòówù kó wù kó jẹ́ tó ń sọ pé kíni, èmi àti ẹ kò tọ́ sí wa láti mọ tayọ nínú ògo pé ẹni ilẹ̀ ni wá, tó ń sọ pé kíni, àní nínú ògo tẹ́nì kọ̀ọ̀kan wọn wà títí òun láti wá láti já wálẹ̀ láti dẹni lẹ́lẹ̀, gbogbo wọn pátá lọ́lọ́run ti mú, ó ti fà tó ti gbogbo kó ló lálàyé àti ilé àtọ̀nà wọn pátá, àní gbogbo wọn pátá lọ́lọ́run ti gé wẹ́wẹ́, pàápàá jùlọ wípé Ọlọ́run ti já ìdè àti ẹ̀wọ̀n ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí bàbá yẹn, mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá yẹn láì àti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lẹ́ẹ̀kan sí mo kí wa kú oríire fún títí ìyìn ẹ̀kan láàrin oṣù. Mo sì tún wá pé kí a kú palẹ̀mọ́ fún ìyìn ọjọ́ 2 èyí tó parí oṣù àti fún ìyìn ọjọ́ 3 èyí tó bẹ̀rẹ̀ oṣù, èyí tó ló tún fún wa ní ìṣẹ́gun tó ga tó tóbi jùlọ ṣáájú ọjọ́ yẹn, tó tún gbé wa, tó tún bùkún ẹnì kọ̀ọ̀kan wa ṣáájú ọjọ́ yẹn láti lè mú kí ayọ̀ wa kó tún lè kún láti lè yé jù bẹ́ẹ̀ lọ. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ìjọba Sátánì àtàrí kéréke rẹ̀, gbogbo tí ń ṣe agbára gbogbo àti kórajọpọ̀ ibi gbogbo pátá, gbogbo tí ń ṣe ènìyàn búburú gbogbo pátá ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, wọ́n mọ̀ di ìfàtúkò lórí alààyè, wọ́n mọ̀ di ìparun kò lórí alààyè lójú ọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Ìjẹ́ pé láì àti láláì ohun gbogbo tí ń ṣe títí wa ní rere ni kì yóò ní ìdíwọ́ àbí ìdènà kankan láti mọ̀ tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni láti igun mẹ́rẹ̀ẹ̀rin ẹnì kọ̀ọ̀kan wa á mọ̀ rí ìrànlọ́wọ́ tó ga tó dàgbà, ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Òmíràn tó wá ṣe pàtàkì, òun náà ni ìjọba ọ̀run. Ìjọba ọ̀run, ẹnì kọ̀ọ̀kan wa nídìí láti mójútó ọ̀rọ̀ ara rẹ̀. So débi báyìí kò sí pé à ń ranni lẹ́rù. Ìranilẹ́rù tá a lè ṣe fúnra wa náà ni pé ká mọ fàdúrà ranra wa lọ́wọ́ ní ojoojúmọ́. Ìrànlọ́wọ́ tá a lè ṣe fúnra wa òun náà ni pé kí ni, ká mọ síra wa níyè nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèdòrè. Ìrànlọ́wọ́ tá a lè ṣe fúnra wa náà ni pé sọ ká mọ pé ẹnì kọ̀ọ̀kan wa sí àkíyèsí nígbà tá a bá ti rí ẹnì kejì wa tó sì ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ yà kúrò lójú ọ̀nà tí Ọlọ́run sí ọ̀tún àbí sí òsì, láti jẹ́ pé kí ni, kó lè sí rẹ̀, kó lè sí, kó lè padà wálé. Ìrànlọ́wọ́ tá a lè ṣe fúnra wa òun náà ni wípé kí ni, nígbà tí a bá rí ẹnìkan tí ìjọba òkùnkùn bá kóra jọ pọ̀ láti mọ iye ọ̀nà, káwọn náà ká fọwọ́sowọ́pọ̀ láti bá ènìyàn jà, láti lè gbà lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun ìjọba òkùnkùn kí wọ́n má bàa sọ ìjọba ọ̀run. Lẹ́yìn rẹ̀ ìyókù kálukú ló láti mójútó ara rẹ̀, láti gbé ìgbé ayé mímọ́ ọwọ́ kálukú ló wà, láti jólóòtọ́ nínú gbogbo ọwọ́ kálukú ló wà, láti mọ rìn ní pípé níwájú Ọlọ́run ọwọ́ kálukú ló wà, láti mọ gbé nínú ìfẹ́ òtítọ́ àìṣẹ̀tàn ọwọ́ kálukú ló wà, láti mọ ìsun gbogbo nínú bẹ̀rù àti ìlànà Ọlọ́run láyé ọwọ́ kálukú ló wà. So gbogbo nǹkan wọ̀nyí lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ọbẹ̀rẹ̀ ti pé ọwọ́ kálukú wa ló wà. Èyí ni yóò sì mú wa jẹni tí ó gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé wa. Èyí yóò mú wa jẹni tí ó ṣe kíni, tí ó bá Jésù gòkè nígbà tí ìpè bá dún. Èyí ni ó sọ wá jẹni tí ó pé kíni, Jésù yóò ti pàṣẹ rẹ̀ jẹni tó yin Ọlọ́run lógo tó sì gbé Ọlọ́run ga yóò pé kíni, òun padà di láyé, òun sì bá gbàgbọ́ láyé nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. So fún ìdí èyí, mo ṣe ń rọ̀ wá, mo ṣe ń bẹ ẹnì kọ̀ọ̀kan wa wípé kíni, láì sinmi àti lásàrẹ̀, gẹ́gẹ́ bí Jésù wí, ẹ jẹ́ ká máa gbàdúrà tọ̀sán tòru. Òmíràn tó wá tún ṣe pàtàkì rẹ̀ pé ẹ jẹ́ ká máa béèrè fún àkọ́tún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láti máa jẹ́ mímọ́ ní gbogbo ìgbà. Ọ̀tún wá tún wá dàbí ẹni pé ká máa béèrè fún ọ̀tun agbára, ká máa béèrè fún ọ̀tun iná ẹ̀mí mímọ́, ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè Láti lè mọ ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀ láìsí àṣà rẹ̀, láti mọ rántí àwọn òfin àti ìlànà rẹ̀, láti mọ gbé nínú ìbẹ̀rù rẹ̀, láti mọ ṣe gbogbo nínú ìbẹ̀rù rẹ̀, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ó tọ́ àti bó ṣe níwájú rẹ̀, láti mọ ṣe gbogbo nínú ṣọ̀kan nínú ìwà mímọ́, láti lè mọ jẹ́ ẹni tí yóò mọ jẹ́ ìdùnnú Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo, èyí tí ẹwà àtògo yóò sì mọ buyọ. Bá a ṣe ń gbé ìgbé ayé ìwà mímọ́ yẹn, tí a sì ní tẹ̀síwájú, tí a sì ń tẹ̀síwájú láti mọ lépa ìjọba Ọlọ́run ju ohun tí sáyé lọ. Mo ní gbàdúrà pé ní orúkọ Jésù, ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ìṣerere, ó tún bọ̀ ṣí fún ẹnìkan, yóò tún mọ̀ ṣí fún wa sí láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi náà ń kéde gẹ́gẹ́ bí Paul ṣe kéde, ẹ máa gbàdúrà fún mi, ẹ máa fàdúrà ràn mí lọ́wọ́, nítorí wípé kí ni, èmi, agbára mi nìkan kò ká bí kò ṣe pé nípa ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Ohun kan tí mo ní látọ̀dọ̀ yín, òun náà ni pé àdúrà láti mọ tẹ̀síwájú, láti má ṣe kú sọ́nà bí èéfín, àti láti má ṣe kí kíni, àárẹ̀ ọkàn àti kó ṣe kiri kó jẹ́ kọ́lọ̀ tó bọ̀ mọ́ sọ agbára dọ̀tun ju tí àtẹ̀yìnwá lọ. Èyí ni mo ní látọ̀dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, nítorí pé kí ni, kò sí ẹnikẹ́ni kan tó lè dá ohunkóhun kan ṣe láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ní orúkọ ti Jésù Kristi, Ọlọ́run yóò túbọ̀ jẹ́ agbára tó kún ẹnìkọ̀ọ̀kan wa láti mọ tayọ, láti mọ ṣe rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Nítorí pé ẹnì kọ̀ọ̀kan wa fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, ìgbàlà rẹ̀ àti olùgbójúsókè tó ń wò lójú nígbà gbogbo, lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa di alábùkún fún ní ànító, àìṣẹ́kù, àní àkànṣe oríire gbogbo, àìtó ń ta inú ògo, tó ń gbilẹ̀ nínú ògo, tó sì ń lékè sáà ní gbogbo ọ̀nà nínú ògo tí kò lẹ́gbẹ́ tí kò tẹ́nìkan ló lè já wálẹ̀ láéláé ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹnì kọ̀ọ̀kan yín níbikíbi gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa lè wà ní igun mẹ́rin àgbáyé ayé àtàwọn táwa níbí báyìí. Ọlọ́run ṣèdájọ́ tó àdòdó fún ẹnì kọ̀ọ̀kan wa. Àbá Ọlọ́run gbogbo tí ń ṣe ìdálẹ́bi gbogbo. Bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí ní pèsè fún àjọ àti àwọn ní jíjẹ àti ní mímu ní gbogbo pátá. Bẹ́ẹ̀ ni gbogbo tó lè máa jẹ́ ìdè kò tún ní pàtàkì lẹ́nu kọ̀ọ̀kan wa láti mọ tiwa, láti dé iṣẹ́, láti dán ohunkóhun ṣe tiwa mọ́. Ìrànlọ́wọ́ gbogbo àbẹ̀ṣe láti gbogbo gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Tí gbogbo agbára àti ìkà tó tẹ̀ mọ́ wa, àì títí láéláé ẹnì kọ̀ọ̀kan wa, ìrànlọ́wọ́ àti ìtura àti ìdẹ̀ra Ọlọ́run alààyè, ó bẹ̀rẹ̀ sí jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí rere tó lógo tó ga jùlọ, àní ọgbà ẹnu ẹnì kọ̀ọ̀kan wa. Orí ọpẹ́, orin tó lógo jùlọ, ọgbọ́n ẹnu, ó bẹ̀rẹ̀ sí kún ẹnu ẹnì kọ̀ọ̀kan wa láti inú ọkàn wa wá. Nítorí wípé kíni, ní gbogbo ọ̀nà, gúúsù, àríwá, ìlà oòrùn, ó bẹ̀rẹ̀ sí kó oore wá fún wa. Ìrànlọ́wọ́ bàbá lórí ìrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àní àtìlẹ́yìn láti ọ̀pọ̀ ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láéláé. Ìtí ẹnikẹ́ni kò sì sí, agbára kan kò sí, àbí ìjọba kan kò sì sí, àbí ohunkóhun kan kò tún sí láti lè dá wa dúró, láti mọ̀ ṣe, láti mọ̀ fọ̀ ní ògo mọ́. Nítorí pé gbogbo ògo jẹ́ tọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ayé rẹ Baba, a dá gbogbo ògo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, a dá gbogbo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ òpin pẹ́, a dá gbogbo ìyìn padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ ìyìn, láwọn gbórúkọ yẹn, àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wọ́n apánupọ̀. A sọ pé láì àti láéláé ògo ló yẹ orúkọ rẹ, ìyìn ní fún orúkọ rẹ. Mẹ́ta kan gba ọpẹ́, gba ìyìn wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó ṣùrù fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, ó bùkún ẹnì kọ̀ọ̀kan wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa ró, ẹnì kọ̀ọ̀kan wa, a wọnú ògo wa lọ, a wọnú ìṣeré wa lọ. Ní gbogbo ọ̀nà, a ó mọ̀ tayọ sí mọ̀lékè sáde, kò tún sí ìjọba àti agbára àbí ẹ̀mí kan àbí ẹnikẹ́ni tó tún lè dá wa dúró, láti lè dá, tó tún lè dá wa kùnà, tó tún lè dá pa sẹ́yìn mọ́. Lábẹ́ àkóso bó ti wù, ire gbogbo, ọbẹ̀ sì tẹ̀síwájú, ìgbà gbogbo, gbogbo àlàáfíà sì jọba ní gbogbo lórúkún mẹ́rin àgbáyé nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àánú, oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run àti ìrànlọ́wọ́ látòkè wá láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ, láti má sì dẹ́ni ta nìkan, Ọlọ́run yọ̀ǹda fún wa pátá, Jésù yọ̀ǹda fún wa pátá, wọ́n sì jẹ́ agbára tó kọ̀ọ̀kan fún wa. Gbogbo ọ̀nà yóò Sì mọ̀ já sí rere. Kì yóò ṣe ohun kan èyí tí ó lè mú ẹnì kankan wa yà sọ́tọ̀ àbí yà sọ́tọ̀ kúrò nínú ìfẹ́ Ọlọ́run alààyè láti lè ṣèjọba ọ̀run. Ìpadàbọ̀ Jésù Kristi nígbà tó bá dé, àrí ayọ̀ ńlá ni ó jẹ́ láti lè yin Ọlọ́run lógo wípé kí ni ó padà bá gbàgbọ́ nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ̀, nípasẹ̀ ẹnì kankan wa, nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láyé àti láyé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.